Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kókún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere.
Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ètò ọkùnrin, ètò obìnrin, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa lórí ètò yìí, ètò wa ìtàn Yorùbá. Ní gbogbo ìgbà tá a bá ti ń pè é pé a fẹ́ lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kí ojú ó tì wá, ojú ò sì ní tì ẹ̀yin náà láéláé. Àkọ́kọ́, a máa bá wa ní ìfaradà pẹ̀lú àwọn ojú òpó wa. A bá wa ní ìfaradà pẹ̀lú ojú òpó wa. Ìkan ògbé kan bí òun jàǹgbó ní gbogbo nẹ́tíwọ̀kì wa mẹ́tẹ̀ẹ̀ta lásìkò yìí, ìkan ògbé kan ni. Ẹja wo bí òkè dà pé MTN ti ń dúró. Bí a bá ń fi ọkàn bá wa lọ, ọ̀rọ̀ kan láti pàjùbà rẹ̀. Mo rò pé ọdún tó lọ ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní wáyé lórí ẹ̀ láti ọdún tó lọ. Nígbà tí àwọn àáfàá wa kan jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ó ṣe Ìlọrin, ò ṣe Ìlọrin, Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá ní wọ́n kọ́kọ́ sọ. Nígbà ọ̀yá wọ́n wá gbé lórí ìtàn ilẹ̀ Yorùbá. Ká wá máa sọ ń tá a mọ̀ àbí ń tá a ní mọ̀ nípa rẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn kàn láì dé àyè nǹkan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ with authority àbí confidence pé bó ṣe yẹ kó rí nì. Kò sì sí tí eégún yàn. Ipò téèyàn bá bá rẹ̀, èèyàn máa ń gún yàn. Èèyàn wà máa rò pé ìmọ̀ òun gbé àbí òun ní authority kan lórí ẹ̀. Àyànjú èèyàn lọ́dún tó lọ. Tí a bá tún gbàgbé, nígbà ọ̀yá ni àáfàá wa míì náà tún jáde tí wọ́n sọ̀rọ̀ pé Yorùbá ọ̀jà ogun ńlá rí. A sì tún ṣàlàyé ẹ̀ fáwọn náà pé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí rèé. Mo rò pé àáfàá kan jáde nígbà yẹn tí wọ́n fẹ́ fèsì, a sì jẹ́ ó yé wọn. Ẹni tẹ́ ẹ fẹ́ fúnlé, ẹni tẹ́ ẹ fẹ́ torí ẹ̀jà, ibi tí àáfàá tiẹ̀ ti kéwú, ibẹ̀ wọ́n ti fún èmi ní àmì ẹ̀yẹ ní pàkátà nílé àfẹ́ ẹlẹ́yà pé tá a bá sọ̀rọ̀ nípa àwọn òpìtàn láyé lónìí, gbà òpìtàn ni ọ́. Ó sì pé lára àwọn bàbá wa Balógun ìlú Ìlọrin ni wọ́n wá gbé àmì ẹ̀yẹ yẹn fún wa ní pàkátà. Eléyìí ò jẹ́ kí ọ̀rọ̀ ó tún rújú, ọ̀rọ̀ kó gbá níbẹ̀. Kò pẹ́ ní ọmọ kékeré wa kọ́lọ́ bá wa dà lágbà, Yàyà Gàmbàrí lónà tún jáde tó tún ní ẹ̀ ń bá ní Ìlọrin ilẹ̀ Yorùbá ní bàbá ńlá àárọ̀ ni kankan. Rò pé gbogbo àṣìṣe tó ti ṣe tẹ́lẹ̀, àwa mọ gbogbo system àwọn èèyàn. Ó wá fẹ́ fi fa ojú àwọn tó jẹ́ Fúlàní Ìlọrin àbí Emir Ìlọrin, wọ́n fẹ́ fi wá ìyọ́nú wọn. Lòun náà bá sọ̀rọ̀, mo wá jáde, mo tó tó àlàyé ṣe, mo wá tó mú tírà tí bàbá wa Sheikh Adam tí wọ́n kọ, tí wọ́n sì sọ ìtàn Ìlọrin, mo mú wá. Mo sì ṣàlàyé ẹ̀ yékéyéké tí ò rújú. Tí bàbá sọ pé Ládẹrin ló tẹ̀ Ìlọrin. Bẹ́ẹ̀ ni mo sì lo ìwé Sardauna Sokoto, Sir Ahmadu Bello, My Life, tó kọ ní ọdún 1962 ní page 15 tó náà sì sọ ń bẹ̀ pé Ìlọrin o, Àfọ̀njá ní ṣàkóso bẹ̀ lásìkò kó tó di pé Àfáà Álímì wọlé. Bákan náà sì ni abẹ́ domain Aláàfin Ọ̀yọ́ ló wà. Eléyìí náà bá tún rújú. Sheikh Adam àáfàá ni, Sardauna Sokoto àáfàá ni tààràtààrà tó ń tiẹ̀ gbìyànjú púpọ̀ fún Islam Kódà ìgbìyànjú fún Islam ẹ̀ tún wọlé Yorùbá. Ọ̀rọ̀ èèyàn náà tó kúre gbé. Ọ̀pẹ́ la bá rí àáfàá wa kan tí wọ́n jáde ní Ìwó, làwọn náà bá tó ń sọ̀rọ̀, ní bá ń fi ẹnu àbùkù kan ìran wa. A lófin, a nílànà, a nígbá, a láwo. Mo wá jáde nígbà náà, mo dẹ̀ ṣàlàyé ẹlẹ́yọ kọ̀ọ̀kan àti tá à ń pè ní ẹbọ tó ṣe pé sáyẹ́ǹsì Yorùbá ni, àti bóò ni ìmọ̀ ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá àtàwọn ọ̀làjú wa nílẹ̀ Yorùbá. Tó ṣe pé a dúpẹ́ nígbà táwọn òyìnbó dé, wọn ò bá wa ní hòhò. Ṣùgbọ́n kò pẹ́ ni àáfàá mi náà tó jáde. Bí Òṣogbo ni wọ́n ti ṣe wáàsí, bóyá ìlú Ẹdẹ ni. Tó lára àwọn ọmọ ilé ọlá, àáfàá àwọn Ọlágúnjú, a rí wọn níbi fídíò náà, tó náà tó ń sọnù ṣàkàṣàkà tí ń bá ìran rẹ̀ wí. Ṣé àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá lẹ̀ ń bá wí? Àbí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀? Àbí Christian ilẹ̀ Yorùbá? Àbá ti Mùsùlùmí ilẹ̀ Yorùbá? Béèyàn bá ti ń fẹ́ ẹnu àbùkù kan ìran rẹ̀, ajẹ́pọ̀ máa lè nu. Ẹ lọ wọnú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ bìyà rẹ̀ léèrè, ta ló bí fún? Ta ló bí fún? Ọlọ́run rí wa ní ìran tó dáa kó tó ṣe wá ní Yorùbá. Àwa la sì gbọ́ tírà jù, àwa la mọ òfin jù, la mọ àṣà jù. Ìdí náà tó ṣe pé gbogbo wàhálà tí ìbá ṣe pé ìgbà táwọn tó ń gba wèrè mẹ́sìn, àwọn alákatakítí ẹ̀sìn kọ̀ọ̀kan tí wọ́n wọlé Yorùbá, Islam wà nílẹ̀ Yorùbá ó yanjú. Islam wà nílẹ̀ Yorùbá ó yanjú. Ìwà á máa fi àyè gba kó wá oníkálukú wa kó ṣe tiẹ̀. Ilẹ̀ wa fi ń rò pé bóyá Islam ò sí lára wa. Kí ló kàn wá pẹ̀lú tiwọn? Ká ṣe wáàsí, ẹ ń bá gba Islam ó gbà fórí ara rẹ̀, ẹni tí ò sì gbà kò gbà fórí ara rẹ̀. Ọ̀tán kò sí jẹ nípa nínú ẹ̀sìn. Ṣùgbọ́n àáfàá tó wá sọ̀rọ̀ ní Ìwó, mo rò pé wọ́n ti rí, tẹ́ báwọn náà bá ń wò mí, wọ́n á rí fọ́tò tí ń bẹ wájú mi. Bàbá Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà, wọ́n ní àkọ́kọ́ èèyàn tọ́lọ́run kọ́kọ́ dá sórílẹ̀ ayé Yorùbá ni. Tó bá ṣe pé àkọ́kọ́ èèyàn tọ́lọ́run kọ́kọ́ dá sórílẹ̀ ayé Yorùbá ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wọ́n gbé lórí 6 million years táwọn èèyàn ti ń wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀, ẹni tó bá gbé kéré jù yóò lé ní 600,000 tàbí 500,000 years táwọn èèyàn ti ń wà láyé. A sì ń rí agbárí òkú tí wọ́n ń sọ pé ó ti lò 140,000 years. 140,000 years. N sọ pé 140 o, n sọ pé 140 years o, 140,000 years. Ẹgbẹ̀rún ọdún lọ́nà 40 tó láwọn yẹn ti wà tó gbé ètí wọn rí nílé Ifẹ̀. Bàbá wa Abdulrasheed Adéwálé Àkànbí Tolúwa ni wọ́n sọ̀rọ̀ yìí. Èyí tí wọ́n sọ yìí, wọ́n ó rí bẹ́ẹ̀, ó tún rí bẹ́ẹ̀. Fáwọn tá a bá gbọ́ Yorùbá, ó rí bẹ́ẹ̀, ó tún rí bẹ́ẹ̀, bá a ṣe gbọ́dọ̀ pé èdè fọ́ba nù. Èyí tí wọ́n sọ yìí, wọ́n fi bùràn wọn kù ní àbẹ́ fi pààràn wọn lé. Ní tí bàbá wo Olúwo sọ yìí, wọ́n fi bùràn wọn kù ní àbẹ́ fi pààràn wọn lé. Ìníyí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀, ẹ jẹ́ á ṣèwádìí. Wọ́n sọ pé àkọ́kọ́ èèyàn tọ́lọ́run kọ́kọ́ dá sórílẹ̀ ayé. Ó dà pé mo ti gbọ́ rí tí wọ́n sọ yìí pé Ádámọ̀ a dá láti ara amọ̀ ìní Ádámọ̀. Ohun tó bá jọ ohun a fi ń wé òun lèyùn. Kàkà tẹ́lẹ̀ sédè Arab ni ànábì Adam sọ. Wọ́n sì pé dè Arab ni. Nígbà wo ni èdè òun ò sí mọ́ tó tó wá padà dé?
Lẹ́yìn ìgbà tí Ànábì Ibrahim lọ fi Kàábà lélẹ̀ padà lẹ́ẹ̀kejì. Tá a bá wò ó, ọ̀rọ̀ tí bàbá wa Olúwo tilẹ̀ kú sọ yóò máa ṣe rẹ́gí pẹ̀lú ọ̀rọ̀ táwọn onísáyẹ̀nsì ń sọ. Fáwọn tá a bá gbà pé àkọ́kọ́ èèyàn lórílẹ̀ ayé, iná ẹ̀ ni ọ̀wá máa ṣe rẹ́gí pẹ̀lú pé àwọn èèyàn Ilé Ifẹ̀ wọ́n ti wà tipẹ́. À ń rí tí wọ́n ń pè ní unknown DNA, pé DNA eléyìí, ìtọpinpin ẹ̀jẹ̀ wọn, ìtọpinpin ìpìlẹ̀ wọn, àmọ́ ibi tí wọ́n ti wá. Wọ́n sì tún pè ní ghost DNA pé àwọn eléyìí ṣe mọ̀ pé òkú àlè òkú ó ti di afẹ́fẹ́, ó ti di nǹkan tó ṣe pé èèyàn ò lè tọpinpin ibo ní lọ, ibo ní ti ń bọ̀, ibo ní dúdú. Ìní pé ghost DNA yìí o, àwọn eléyìí o, DNA wọn, àwọn ò mọ bí wọ́n ṣe jẹ́. Ló pé a kàn máa ṣiṣẹ́ ìwádìí, a máa ṣiṣẹ́ ìwádìí lára wọn ni. Wọ́n rí nílẹ̀ Yorùbá, wọ́n sì rí nílé Ifẹ̀, wọ́n ṣe nìbàdàn, wọ́n ṣe lóńdó, wọ́n ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Léyìí tó ń túmọ̀ sí wípé ìran Yorùbá ó ti wà tipẹ́. Eléyìí ń jẹ́ látọ̀dọ̀ bàbá mi Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú wà ló ń jẹ́ látọ̀dọ̀ bàbá ọba Abdulrasheed Adéwálé Àkànbí. Mo wá ń retí ẹ̀yin àáfàá yìí, pàápàá Mufti Ìwó, kí ẹ tako tí Tẹ̀lú sọ. Ẹ bá wa tako tí Tẹ̀lú sọ. Tẹ̀lú ti sọ̀rọ̀, ọ̀ya ẹ̀já gbọ́ o. Ẹ tako tí Tẹ̀lú sọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi àkọ́kọ́ láti ìtẹ̀má kọ́ńtì wo ni mẹ́sẹ̀gì ti pọ̀. Wọ́n ẹ rí i pé áàpù yìí ń dá wà láàmú, gbogbo kọ́mẹ̀tì táwọn èèyàn bá ń kọ níṣẹ́ ní ń gbé sí ojú à. Tá a tiẹ̀ tún ti dáńlódù áàpù mi, a tó sanwó rẹpẹtẹ fún un. Síbẹ̀ náà kò tẹ́ wa lọ́rùn bí ilé yáwọ́ láti gbé fídíò wá, láti gbé ọ́díò wá ni o, láti gbé fọ́tò wá ni o, ilé yáwọ́ dáadáa. Àwọn àní àárẹ̀ òpè tàwọn òwúlẹ̀ dára ẹ láàmú, bó ṣe ṣe bó ṣe ṣe ní lọ́wọ́ kan, wọ́n sì fi fídíò, gbogbo fídíò bóyá lójú ìṣẹ́jú kan bí méjì lọ, wọ́n sì fi ṣàlàyé ẹ̀. A sì rí i pé kò gbé sí ojú mọ́ bí ṣe ń gbé sí ojú. Tọ́lá wa náà ń mọ́nítọ̀ rẹ̀, à ń mọ́nítọ̀ rẹ̀ ń bí. Mo fi ń dúpẹ́ gidi gan lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni o. Àdúpẹ́ sà, ẹ ṣé sà, àdúpẹ́ gidi gan. Ẹ̀yin wá jáde ẹ takùn tí ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tolúwa sọ. Ilẹ̀ Yorùbá ti wà tipẹ́, ṣùgbọ́n kó tó di pé a máa sọ̀rọ̀ tọ́lá àwọn tẹ̀sán ń darapọ̀ mọ́ wa, ẹ já lọ gbọ́ wá sí àáfàá yìí, ibi tá a fi ọ̀rọ̀ wa tì sí náà ní ká tó ti gbé. Ọlọ́run tiẹ̀ ti ṣe báyìí, kò kú gbé kinní sójú ẹ̀ mọ́. Ẹ jẹ́ ń ṣe báyìí ká bàa lè rá àáfàá wa yìí dáadáa. Ẹ jẹ́ torí a ti lo ọ̀pọ̀lọpọ̀, mo fẹ́ sún síwájú díẹ̀.
Ìjàmbá yín náà ẹyọ ní iná ní bàbá yín. Eléyìí kò yẹ kó di ọ̀ràn síyàn lọ́rùn. Ọbásanjọ́ náà ti jẹ́ bàbá yín Nàìjíríà rí. Wọ́n máa sọ pé bàbá bàbá bàbá. Wọ́n gbàjọ́ ìsìn bẹ̀ wọ́n ní ìdájọ́ tó ń pè bàbá Buhari ni. Bẹ́ẹ̀ yóò bá sì tún kọ́ ọmọ ẹni bá débẹ̀ náà tó ní bàbá. Tó wá ti dòsánú. Tó ti dòsánú. Kó tó di pé ń bọ́ síbi ìṣọ̀kan àwa Mùsùlùmí, pírọ́blẹ́mù ìṣọ̀kan Yorùbá tẹ̀ ń gbé káàkiri gangan, ó yẹ ká kọ́kọ́ yanjú ẹ̀ ká lè gbọ́ yé. Because ẹni tí ó bá ti dábù wàhálà lẹ̀ tí àfirójú tá àfiráyè tẹ́ ẹ̀ bá ti mú un tẹ́lẹ̀ fẹ́ mú wàhálà tó dálẹ̀, ẹ̀ ń tanra yín ni o, ẹ̀ ń tanra yín ni. Odùduwà kì í ṣèdè Yorùbá. Gbogbo ẹni tí ń tu fún irọ́ ni à ń pa. Odù tó dá ìwà, odù tó dá ìwà. Ó dà ó kọ̀ wọ́n ní jẹ́ kó tó délé Ifẹ̀ kí wọ́n tó wá máa pè é, ká tó wá ṣẹ̀ṣẹ̀ sọ pé odù, torí odù yìí nìsín àwọn onífáyán gbẹ̀yìn wọlé pé odù tó dá ìwà. Bọ́tí Odùduwà gángan ń ṣe Yorùbá láti ilẹ̀, ó wá sílẹ̀ Yorùbá ni, ó sì ń bọ̀ pẹ̀lú àwọn tíìmù ẹ̀ tí wọ́n jẹ́ jagunjagun àti àwọn ọkùnrin àti obìnrin wọ́n pọ̀ tí sọ̀n ló bí wọn.
Gbogbo wọn náà ni wọ́n ti wà káàkiri tí wọ́n tàdó sáàrin wọn ìlú káàkiri tí wọ́n ń forúkọ rẹ̀ jayé.
Ẹ jẹ́ tó mú ń bẹ̀ ọ́, ẹ jẹ́ tó lò mọ́ ń bẹ̀ ọ́, ẹ jẹ́ tó lò mọ́ díẹ̀ ń bẹ̀ ọ́. Odùduwà, bàbá yìí sọ, àbí ká sọ pé arákùnrin wa iná ni bírọ́dà wa, ó sọ yìí pé Odùduwà, Odùduwà àwọn onífá ló gbé wá, àwọn ni wọ́n mọ̀yìn wá pé odù tó ọ̀rọ̀ odù, ọ̀rọ̀ odù. Ìjẹ́ àti ẹ̀ máa ń jẹ́ odù ìjódù? Ṣé Odùduwà nìkan ni odù ń bẹ ní orúkọ rẹ̀? Odù lámì ńkọ́? Àwọn èèyàn ń jẹ́ odù. Kí wáá ní odù? Àáfàá tí ò mọ̀ tàn, tí ò mọ̀ pasẹ́ ìwádìí, tí ò mọ̀ nǹkan kan, á kàn mọ́ bẹ́nu àtẹ́lù nǹkan. Ọ̀rúnmìlà tó ní Ifá, ó wá ní àwọn odù. Sáyẹ́ǹsì Yorùbá ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe fún yín o, lẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan yìí. Èmi rí odù rí. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá wọn máa ń ní tá a máa ń pè ní igbódù, igbó, igbódù, igbódù, igbó odù. Obìnrin èèwọ̀ ibi tí wọ́n bá gbé odù sí, wọ́n á máa kọ́lé fún un. Ẹlòmíì lé ní méjì, ìlú mi lé ní méjì, ìlú mi ẹyọkan ní òní, ìlú mi lé ní mẹ́ta nígbà wáṣẹ̀, ìlú mi lé ní mẹ́rin. Èrò pẹ̀lú kàkà tó ní gbogbo odù pérí ń bẹ torí wọ́n pín káàkiri ni. It's like our own computer àbí sáfà àbí backup. Ó mà ṣe o, Yorùbá máa ń sọnù o. Ṣé wàá rí odù obìnrin wọbi tó bá wà yóò ti yáwọn èèyàn, mi ì fẹ́ máa júwe, ṣùgbọ́n èyí tó jù náà ni wípé bíi kíní bẹ̀m̀bẹ́ tá a dá awọ bò kí n rọra fílẹ̀ bá wọn. Yorùbá sì ní ẹni tó jẹun odù tí ò fọ́ lójú, Ifá ti mọ ibi tó wọ́n gbà múrú wọn. Ẹni tó jẹun odù tí ò fọ́ lójú, Ifá ti mọ ibi tó wọ́n gbà múrú wọn. Léyìí tó túmọ̀ sí wípé Ifá àtodù ó ní í ṣe. Odù wa ní Èjì Ogbè, odù ni. Orúkọ odù kan ní Èjì Ogbè, ìní Ọ̀yẹ̀kú, Ọ̀sẹ́ méjì, Ọ̀sá ẹlẹ́yẹ, Ògúdá, Ògúdá méjì. Àwọn Ògúdá lọ, gbogbo àwọn odù náà wọ́n lọ rẹpẹtẹ o. Ṣùgbọ́n nínú ìta ti mú gbogbo wọn 16 ni. Odù wa lọ ó lé ní 300. Odù lọ ó lé ní 300. Ṣùgbọ́n nínú ìta ti mú gbogbo wọn 16, odù 16 ni. Odù yìí wá ní tí wọ́n bá ń dá Ifá, á ti tóbi Ọlọ́run. Bí ìgbà tí à ń lo wifi àtàn hotspot, àwa ń browse, ìwà ń connect mọ́ra wọn, ìní wọ́n fi ní igbódù ibi tí wọ́n gbé sí. Ẹ wá bá ń bè lọ́wọ́ àwọn onímọ̀, bó o ní Ifá tá ń dá títí gbódù sì mọ̀ pé nǹkan kan òun lára tí ó sì máa yọ lójú eléyìí. Ní ìlànà pé ẹ̀yin pòfẹ́sọ̀ wa, ẹ súnmọ́ àwọn bàbá ẹ̀, àwọn ìwọ̀nba àwọn nǹkan tó kù kó tún tó lọ tán, kó tún tó lọ tán. Ìwà ni odù. Kìí ṣe gbogbo àwọn onífá lónìí ló ní odù, kódà ìlú mi ìbẹ̀gán lè mọ̀ sí odù ńbẹ̀ mọ́. Apá àmọ̀ pé bí ó ṣe rí nì. Ọ̀rọ̀ tí mò ń sọ, ìgbà tí wọ́n fi mé mi lọ, káàtì bàbá àfikíní ṣiṣẹ́ tá à ń lọ káàkiri gbogbo ìgbèríko. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí 20 ọdún lọ́hùn, yóò ti lé lọ́dún 25, 25 years ní tí mò ń sọ yìí. Tí wọ́n sì mú mi wọ bí wọ́n sì fojú hàn mí, wọ́n sì ṣàlàyé ẹ̀ fún mi. Tí n tiẹ̀ mọ̀ pé yóò wúlò rárá. Ìgbà ló sì ti ń bẹ lórí mi pé bó o ní tá a gbé bí tẹ́nìkan wá sí. Àwọn èèyàn rò pé tí babaláwo bá ti dé, onífá bá ti dé, tọ́kàn kó gbogbo àpèrè rẹ̀, tó kó gbogbo kíní ẹ̀yìn wọ́nrọ́nrọ́n tọ́kàn dá.
Ẹ sì rò pé bó ṣe mọ náà nu ìta ẹ̀rí náà lọ́mọ. Ẹ mọ̀ pé agbára kan ń bẹ ní kọ̀rọ̀ tí ń pàṣẹ fagbára àta gbangba. Wá sọ fún mi, àfáà tó ṣe wá sí i, agbára wo ní ń bẹ níbi tó fi ń wò mí? Agbára kan ní ń bẹ ní Amẹ́ríkà tí wọ́n sì gbé kíní wọn sáfà, wọn tún lọ gbé sínú Sahara Desert tí wọ́n fi ń pàṣẹ fún ìtẹ́mi fi ń rí. Èmi kan ṣoṣo tí mo wà nílùú Ìbàdàn báyìí lọ́wọ́ á gbé mi, ó gbé mi wọnú fóònù mi tí mo lò yìí. Fóònù mi tí mo lò yìí náà lọ́wọ́ á gbé mi káàkiri ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ live, àtàwọn tí ó tún máa tún mi wò, àtàwọn tí ó tún wò mí lórí YouTube. Agbára òdù ni. Nígbà mo wà lẹ́kọ̀ọ́, mò ń bá bírọ́dà mi kan ṣe iṣẹ́ ńgbà yẹn. Wọ́n wá káwọn ìwé kan wá ṣe photocopy rẹ̀. Wọ́n pè ní Oracle University. Lọ́dọ̀ tí wà ń pe Oracle ní Ifá. Ẹ lọ wo ìpìlẹ̀ kí ní jẹ́ Oracle nílùú òyìnbó. Ẹ lọ wo ìpìlẹ̀ kí ní jẹ́ Oracle. Ìmọ̀ ìjìnlẹ̀ nu. Ṣùgbọ́n àwa ò kúrò lórí analog, mo ti ṣàlàyé fún wa rí. Ìlọsọ wa di bá a ṣe dà yìí. Àwọn bàbá yìí wọ́n bímọ wọn ṣe mọ, bọ́pọlọ wọn ṣe gbé. Tí ẹlòmíì bá kí ẹnu bọ Ifá láti àárọ̀, ó lè kí Ifá di látago 7 àárọ̀, ó lè kí dago 12 ọ̀sán tí ò sì ní fìkan pè kan, pẹ̀lú oríṣiríṣi àwọn oògùn sọ̀yè oríṣiríṣi tí wọ́n ń lò ńgbà náà. Èèyàn mélòó ló lè ṣerú ẹ̀ mọ́? La fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tán bá wa gbá tí wọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀bẹ̀. Ká wá torí ẹ̀ wọ́n wá rán àwọn, wọ́n wá rẹ́yìn lọ sílé ìwé, ẹ gba dókítọ̀, ẹ gba pòfẹ́sọ̀, ẹ gba gbogbo ẹ̀. Àwa wà bẹ́ẹ̀ náà ni. Ẹ di gọ́vnọ̀, ẹ di mínísítà, ẹ di vice president, ẹ di gbẹ́ ẹ dàwó, ẹ wá pera yín jọ yí pé ẹ wá o. Gbogbo nǹkan àwọn àmúṣagbára bàbá wa ẹ jẹ́ káwa náà gbéga. Kò nídìí kí la tó fẹ́ ṣe tí China ò ti ṣe, kí la tó fẹ́ ṣe tí Amẹ́ríkà ò ti ṣe, kí la tó fẹ́ ṣe tí Japan ò ti ṣe. Sílẹ̀kùn tẹkinọ́lọ́jì ó tì. Haúsá Buhari sọ pé kí wọ́n má kó rẹsì wọlé mọ́ torí páwọn èèyàn tiẹ̀ lè gbìn rẹsì dáadáa, àwa náà sì ní rẹ̀ tó lè gbìn rẹsì àgbìn rẹsì. Buhari ò ṣe sọ yí pé ńgbà wọn ti ń kó rẹsì wọlé láti Taiwan ní kinní kan ni kí wọ́n má kó Thailand ní ká má ra ká má gbìn rẹsì tiwa mọ́. Tèmi ńgbà tí wọn èyí tí máa kó rẹsì wọlé 8,000 ní ráìsì, nísìnyí tí wọ́n ti ń kó rẹsì wọlé tá a ti ń gbé tiwa 42,000 naira, 38,000 naira ìlàpò ráìsì. Ọ̀rọ̀ odù wa ni ìta fi tẹ̀ ní Ifá. Ifá tá a tẹ̀ ni ló fi lòdù fi wà nínú orúkọ rẹ̀. Ó rí pamọ́ pé ní Oòduà. Tá a bá fẹ́ fi odù ẹ̀kún ní Odùduwà, Oòduà. A lè pè ní Odùduwà, a sì lè pè ní Oòduà. Bàbá wa ò bó ṣe rí nu. Àbẹ́lẹ̀ ẹ̀gbọ́ àwọn tó sọ̀tàn fún yín tẹ́ ń sọ tẹ́ ń wí àtàmọ́ mátàmọ́, wọn ò sọ fún yín pé wọ́n fọ́ lójú rí pé wọ́n ẹ̀sẹ̀ wá lọ pé onífá wa ni wọ́n á dáfá ìnímọ̀bà tó ní Ọ̀tún Èkìtì lọ́wọ́ wá lọ gbé wá ní wọ́n á dáfá fún pé tá a bá là lójú á wà nǹkan báyìí, á wà nǹkan báyìí, á wà nǹkan báyìí, ní wọ́n fi wá omi lọ, omi òkun. Ìmọ̀rírì Lẹ́yìn Johnson ni ó kọ méjì jáde. Olóore mi ńlọ́sọmọ bàdí òòrè Ọ̀tún Èkìtì iná ni ó kápítà wọn lónìí. Mo ti sọ́rí, mo sì ti tẹnu mọ́. Kò sí tá à ń ṣe ilẹ̀ Yorùbá tí ò nípìlẹ̀. Ó nìkan ṣoṣo ìní ọba tí Ọọ̀ni bá wàjà láti ìgbà Odùduwà náà tẹ wá ń wí Tó fi wá dó nígbà bàbá wa tó fi wá dórí ọba tó jẹ́ kí bàbá wa Adésọjí Adérẹ̀mí ó tó jẹ ní ọdún 1930 kọ́ àbí 1950. Ní ń jẹ́ wípé tí ọba bá wàjà, Ọ̀ọ̀ni bá wàjà, á ránṣẹ́ lọ, mò ń bọ̀, kí má sì gbé fúnra wọn, á ránṣẹ́ lọ sí Ọ̀tún Èkìtì. Ní bàbá wa dọ́dọ̀ Ọlọ́tún, ẹ ǹlẹ́ o bàbá o, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ti wàjà o, yóò wá wá sí Ilé Ifẹ̀. Nígbà ó bá wá sí Ilé Ifẹ̀, mo fẹ́ wo kí má bàa sí ọdún gbé fúnra wọn ni, ẹ ní bínú. Ọ̀pọ̀lọpọ̀ bíi tí bàbá wa Adésọjí Adérẹ̀mí wọ́n jẹ ní ọdún 1930. Láti ayé Odùduwà títí di ọdún 1930, ọba tó wàjà lọ́dún 1930 ní Adémilúyì Ajagun. Tí wọ́n bá ti ń gbéṣẹ̀, òun ni wọ́n ránṣẹ́ sí. Bàbá wa ti wàjà o. Adémilúyì Ajagun látòrí Odùduwà dórí Adémilúyì Ajagun, ìní jẹ́ Ọ̀ọ̀ni 48, 48. Bàbá wa ti wàjà o, Ọ̀ọ̀ni ti wàjà. Tóun bá sì ti dé, tọ́jẹ́rìí rẹ̀, tọ́ kọ̀ǹfàmù àpá àti wèrè, ẹni àkọ́kọ́ tóun náà kọ́kọ́ ránṣẹ́ sí ni Aláàfin Ọ̀yọ́. Yorùbá ò sí lófin, Yorùbá ò sí nílànà tí Mufti Ìwó ń wí. Kí ló dé o? Ṣé rí ni pé ká ṣọ́ra, onímọ̀ máa jẹ ní yẹ̀yẹ́. Yorùbá tó ní òlófin kò ní ìlànà. Ó nígbà tí Islam tó dé, òfin kan tí Yorùbá kọ́kọ́ lò náà ní òfin ṣẹ̀ríà, lọ pé ẹja dá ṣẹ̀ríà fún. Èdè ń bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí ni. Èdè a sì máa wọnú èdè, a sì máa gbajúmọ̀. Títí tí èmi fi dàgbà, tí mo fi lọ sílùú Èkó, ìmọ̀ pé wọ́n tún ń pe Àwùsá lórúkọ míì ju Àwùsá lọ. Nígbà èmi dé Èkó, mo tó mọ̀ pé wọ́n ń pe Àwùsá ní Àsálà. Ní òní olónìí ní sẹ́ bá wá sí Ìbàdàn, tẹ́ bá lọ káàkiri gbogbo ìlú tí wọ́n mọ gbọ́ tí wọ́n mọ̀ pé Àwùsá ní Àsálà, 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 Àsálà. Láàrin ọdún mélòó tó ti wá gbajúmọ̀, èmi ò gbọ́ rí pé wọ́n ń pe Àwùsá olóko míì ju Àwùsá lọ. Ìgbà mo tó dé Èkó, mo tó mọ̀ pé ń já Àsálà. Àwọn ará Ògùn, ará Ìjẹ̀bú, wọ́n ń pè lásálà. Bẹ́ẹ̀ ni èdè tí máa wọlé tí ó sì sáré gbajúmọ̀. Bẹ́ẹ̀ náà ni àṣà tó bá dé ní ó sáré gbajúmọ̀. Àìmọye àṣà táwọn ará Èkó ti dá lọ. Ìwá ni ẹni tó ní àlófin gbégbà ṣẹ̀rí àdé ni òfin kan tá a kọ́kọ́ lò ní àlófin. Òfin pé tí Ọ̀ọ̀nìrìṣà bá wàjà, tí wọ́n sì ti jẹ́rìí ẹ̀, ẹni tẹ́ kọ́kọ́ ránṣẹ́ sí ọba aládé ìṣẹ̀ǹbáyé tẹ́ kọ́kọ́ ránṣẹ́ sí, òun èyí sì sọmọ Odùduwà, ọ̀rẹ́ Odùduwà ní Òòrè Ọ̀tún Èkìtì mọ́ba. Ìlú láti bí gbajúmọ̀ òṣèré Ọdúnládé Adékọ́lá. Kábíyèsí ọmọ sífìlà forí adé ọba Ọ̀tún Èkìtì. Ọba Ọ̀tún Èkìtì ni wọ́n ránṣẹ́ sí. Tóun bá sì ti dé, tí bàbá mi dé tó rí wọn, òun náà ránṣẹ́ lọ sí Ọ̀yọ́ lọ́dọ̀ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, yóò sì ránṣẹ́ lọ sí Bìíní. Ẹ wá bá ń pe gbogbo àwọn professor of history, ẹ bá ń pe gbogbo àwọn onímọ̀ nílé Ifẹ̀, ẹ bá ń pe gbogbo àwọn onímọ̀ nílẹ̀ Yorùbá. Kí lèyùn òfin ní àbílànà kọ́? Kí ló ṣe pé tí Ọ̀ọ̀ni bá wàjà, òfin tí ń bẹ ńlẹ̀ ní láti tó lé ní 1000 ọdún ìní wípé Ọ̀tún Èkìtì láàkọ́kọ́ ránṣẹ́ lọ, Ọ̀tún àwọn ọmọọba. Ẹni tó ní Yorùbá ò lófin, mọ̀ sí o.
Ẹ wá wo bí òdìdí àáfàá jẹ́ ń pè ní Mufti Ìwó, ẹ wo bó ṣe fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí aláìmọ̀kan. Nígbà tí àwọn méjèèjì bá ti wá gbọ́, wọ́n wá ránṣẹ́ wá sílé Ifẹ̀, wọ́n ẹsẹ̀ wá ránṣẹ́ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba. Yorùbá ò sì lófin. A sì ń bá òfin yìí bọ̀ títí di ọdún àṣekẹ́yìn ní ọdún 1930. Nígbà ọdún 1930, bàbá wa Sá Adésọjí Adérẹ̀mí wọ́n gun orí àpèrè àwọn baba ńlá wọn. Ọba Adésọjí Adérẹ̀mí wọ́n gùn ní ọdún 1930. Bàbá sì wàjà ní ọdún 1980. Wọ́n lò 50 ọdún lórí àpèrè àwọn baba ńlá wọn. Ṣé ẹ gbàgbé pé bàbá wa Adésọjí Adérẹ̀mí wọ́n kàwé, wọ́n sì gbajúmọ̀ dáadáa. Aláàfin tí wọ́n jọ lò gbà àwọn ò kàwé. Ṣé ẹ gbàgbé pé wàhálà ń bẹ láàrin Aláàfin àtàwólọ́wọ̀ ayọ̀ Aláàfin? Awólọ́wọ̀ gbé ẹgbẹ́ ọmọ Odùduwà kalẹ̀. Ìdínú táwọn yẹn fi sí gbọ́ tẹ́ fi fẹ́ sọ gbogbo wa dọmọ Oòduà. Lóòótọ́ ni táàfà ń sọ, àáfà yìí sọ gbogbo akọ́lọ́mọ Odùduwà. Mo ti sọ èyí mo kọ́ lọ́kọ́ sọ, mo ti sọ several times, mo sì mẹ́rìí ẹ̀ wá ni. Ṣùgbọ́n kókò kan bá àlejò wápọ̀ náà l'Awólọ́wọ̀ ṣe, àmọ́ ó ṣe ọṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àyè. Ọ̀dà Ọ̀ní wá wàjà Adésọjí Adérẹ̀mí, Bọ́lá Ìgè, Ọ̀ṣun àti Ọ̀yọ́ àjọ ń jẹ́ ìpínlẹ̀ kan gbà náà. Ṣé Ẹ̀sà Òkè kọ́ nílùú gómìnà wa Bọ́lá Ìgè? Ìran Ìjẹ̀ṣà ló ń. Nígbà tí bàbá wa Adésọjí Adérẹ̀mí wàjà, Bọ́lá Ìgè lọ́ba borí afẹ́fẹ́ lọ́ba kéde kò ìjà tí ń bẹ ńlẹ̀ lórí èmi ju èmi ò jù ọ́. Àwọn àgbààgbà ló tún fẹ́ rò pé táwọn lè ṣe ni wípé káwọn bọ́ àṣà ìdùnnú, káwọn ọmọ ránṣẹ́ lọ bá Ọ̀tún, kọ́tù ọmọ wàá ránṣẹ́ lọ bá Aláàfin àtọba Bìíní. Abá ba àṣà jẹ́, abá òfin tí wọ́n ti gbé kalẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá ń wáká yóò rójú òfin nu. Nígbà Ànábì sallallahu alaihi wasallam dé Mẹ́kà, tẹ́ni wọ́n lọ gba kọ́kọ́rọ́ wá, ṣèbí Sayyidina Ali ló gẹṣin pẹ̀lú ìdá tó lọ gba kọ́kọ́rọ́ wá. Nígbà ó dé kó tó padà dé, ayé Àlùkùránì dé, ẹ dá nǹkan padà fáwọn oní nǹkan. Àwọn yẹn wá ní àtàní wọn wà á lè mi náà tí mo lọ gbà wá náà ní ètò mú lọ. Báwọn tó ṣe ní pé tó ń gẹṣin bọ̀, ṣèṣe báwọn sí kọ́kọ́rọ́ mú ìdá ní sì ń bẹ lọ́wọ́ rárá o, ẹ̀ sí kọ́kọ́rọ́ mú, Ọlọ́run ní iṣẹ́ ìran yín ni. Èyí náà lẹ́ẹ̀mọ́ sí Káàbà tí Ànábì sì fi òfin lélẹ̀ lé lórí. Àfẹ́ tó bá jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run nìkan ní ọgbà kínní lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni ìpìlẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ lòfin ṣe wà. Ẹ wá wo àti ọdún gbọ́nràn dòní. Bẹ́ẹ̀ ni ṣe máa ń rí nínú ìran kọ̀ọ̀kan. Ní tí máa ń di èèwọ̀ nu, ní tí máa ń di òfin nu, ní tí máa ń di ìlànà nu, ní tí ń di àṣà nu. Aláṣà ń bẹ, arílànà ń bẹ, arófin ń bẹ, ìpìlẹ̀ nu. Kó tó di wípé ọba méjì péré la àti ìṣe fún. Iná ẹ̀ ní ọba Adésọjí Adérẹ̀mí àṣẹ fáwọn tí wọ́n wàjà. Lẹ́yìn ìgbà tó bàbá ọba Adésọjí Adérẹ̀mí lọ́dún, Okùn Adé, Síjú Adé, Olúbùṣe kejì làwọn jẹ ní ọdún 1980 kí wọ́n tó wá wàjà ní ọdún 2015. 2015 ni wọ́n wàjà. Léyìí tó túmọ̀ sí wípé ọba méjì péré la ṣe ìlànà yìí fún. Sábà wàhálà títí ń bẹ láàrin Ifẹ̀, Ọ̀yọ́ àti Bìíní. Àǹtóní Yorùbá ò lófin nù.
Tí ó bá wá sí eléyìí, tí ìbá ṣe pé gbà mo jáde, àwa tá à ń bẹ nìbàdàn àbí gbà táyé dayé ayélujára, àwa tá à ń bẹ níjẹ̀bú, àwa tá à ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa tá à ń bẹ ní Èkó, èèyàn mélòó ló gbórúkọ Ọ̀tún Èkìtì? Ìta àbá sì fi máa gbórúkọ rẹ̀ tá a fi mọ̀ pé ìlú yìí pàtàkì, òun gbé jù nù. Torí pé odidi orílẹ̀ ńlá làwọn ọmọ bà ṣé 8 àbí 16 làwọn náà, gbogbo wọn wọ́n jọ di Èkìtì lónìí. Ìjọba fẹ́ sọ ọ̀rọ̀ Èkìtì ní tààràtààrà lẹ́ẹ̀gbọ́n ogun, ẹ̀mí ò ní kú, ẹ̀yin ò ní kú. Ìjà máa gbọ́rọ̀ lọ.
Tí wọ́n forúkọ rẹ̀ gbádùn, tí wọ́n forúkọ rẹ̀ ṣèjọba. Ìtàn tó wá oríṣi ni àwọn míì gbà pé Sudan ni, àwọn míì gbà pé Egypt ni, àwọn míì gbà pé kan ní Saudi Arabia, àbí gbogbo ẹ̀ náà kò sí kan tó correct. Tápà l'Odùduwà. Kí ni mo wí? Tápà ni Odùduwà.
Mo ti ṣàlàyé lórí èyí.
Ẹdù lọ́dọ̀ Tápà, tí Yorùbá tí Tápà bá sọ pé ẹdú àbí ódú, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe tàkìlù, tí wọ́n fẹ́ tẹnu mọ́rọ̀, wọ́n wàá wí ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì.
Ẹ máa bá wa ṣíà ètò yìí, love, like, ẹ máa bá wa love, ẹ máa bá wa like.
Adu du wà wá yẹn tí wọ́n fi sí lẹ́yìn, odò Ọya ní jẹ́ bẹ́ẹ̀. Odò Ọya ní jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Tápà. Odùduwà yẹn ni wípé èèyàn odò Ọya, ọmọ Ọya. Ìtumọ̀ Odùduwà nu ẹ̀sìn sọ́dọ̀ ọ̀nà sí alọ́run ẹ̀jẹ̀ á nísinmi.
Torí wípé mo rí pé wọn ò nímọ̀, tírà kan ń bẹ tí àwọn àáfàá kan ti kọ ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún àwọn Lárúbáwá tí wọ́n ti ń wá síbí, ìní dákọ̀ ẹ̀ fún yín. Nígbà tí ilẹ̀ bá wá rí àwọn tó wá, ọ̀tọ̀ ní ti bàbá wa ní Gíríìkì, ìsórí àgbà tó ń wá, tó ń sì délé Ifẹ̀, tó sì sọ gbogbo ẹ̀ ẹ̀dù ẹ̀dù ní Tápà ní Tápà ọdọ́ wo. Nígbà tí ó tiẹ̀ ó náà tiẹ̀ ó yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ ẹ̀gbọ́n bó ṣe yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀.
Àwọn máa ń bí wọ́n ṣe bẹ́yìn náà ṣe máa ń sọ pé Ọ̀ṣun tó Ọ̀ṣun bí yìí tẹ́ ń fi odò sọ ọmọ wọn làwọn Tápà náà máa ń ṣe láyé ìgbà tójú wọn dúdú. Ṣùgbọ́n Nupe Empire tó tú, nígbà tí Nupe Empire tú, táwọn Fúlàní tú Nupe Empire, àwọn empire yẹn tó wá ń fọ́ ní wọ́n wá sá kúrò ní ilẹ̀ Tápà tí wọ́n gòkè odò wá sílẹ̀ Yorùbá mì ní wọ́n tún wá establish empire wọn.
Nupe Empire tú.
Ìgbà tó sì délé Ifẹ̀, ó bá Ọbàtálá ẹmu tó máa ń mu kò jẹ́ kó rójú àwọn àlejò tó dé tí wọ́n fẹ́ gbàjọba lọ rẹ̀. Wọ́n gbàjọba, wọ́n bọ́ síbẹ̀. Lónìí ẹ̀ ń pariwo pé Fúlàní kan gbàjọba. Bí ìran Yorùbá ti ń sọ̀rọ̀ tí wọ́n fi gbàjọba lọ́wọ́, ẹ máa wòran bẹ́ẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ Nupe Empire mọ́ ọ̀rọ̀ Ilé Ifẹ̀ sọ́jọ́ra wọn mọ́ Ọbàtálá, Nupe Empire tó tún níjọ́ wo. Ìgbà wo ni Jihad Usman Dan Fodio yín? Ìgbà wo ni Jihad Usman Dan Fodio? Ẹ rí i pé mo sọ̀rọ̀ lánàá, àáfàá tó kàn sí mi, mo sì ń dúró lórí èsì kí n tó wá wọnú ìtàn tí Usman Dan Fodio àti Sultan Bello ọmọ rẹ̀ ṣe ní Kano. Ilé ẹ̀kọ́ tó ga jù, yunifásitì tó ga jù tó ti pẹ́ kí wọ́n tó bí Usman Dan Fodio ní Kano. Torí páwọn ọgbà ẹ̀sìn ìdílé kí ni ẹ̀sìn ẹjọ́ kálukú ọ̀sẹ̀sìn rẹ̀ alẹ́sìn nílùú yìí. Wọ́n dáná sun gbogbo àwọn àfáà tọ́jà àfáà Haúsá àti àwọn onímọ̀ ilẹ̀ Yorùbá àti káàkiri tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti Borno, wọ́n dáná sun gbogbo wọn mọ́ yunifásitì yẹn nílé ẹ̀kọ́. Bá a ṣe ń pariwo Al-Azhar yunifásitì, bẹ́ẹ̀ náà la bá ṣe máa pariwo yunifásitì Kano dòní. Mo sì tún bí yín, Sultan Bello tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ní tó ṣe ní ó fi gbà, ó pa àwọn àfáà tó jẹ́ mùsùlùmí, ó sì dáná sun ilé ẹ̀kọ́, ilé kéwú wọn, ó dáná sun gbogbo wọn, kọ́ pa gbogbo wọn pàkúpa. Ọba Kánò ọgbà náà mùsùlùmí ni, tóun tún sá pé wọn ò fẹ́ kẹ́ tẹ̀jẹ̀ yẹn lẹ̀, Ó tún sákò, wọ́n tún dọdẹ rẹ̀, wọ́n tún pa, ó ti sákò, ó ti fìlú lẹ̀ fún wọn. Ẹ lẹ́ẹ̀ka tíra yín débẹ̀, ẹ̀ka history débẹ̀, mọ̀ ń bọ̀ ní èdè. Ẹ máa pe ọ̀tọ̀ Ọlọ́run ní wàlíyé Ọlọ́run fún wa. Àwọn tí Sultan Bello pa tó dáná sun wọ́n ní Kánò, ọ̀tọ̀ Ọlọ́run làwọn àbí àwọn èsè mùsùlùmí lórí ilẹ̀ wọn. Ṣé tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ni Sultan Bello gbà lórí tó ṣe? Àníran apààyàn níran Fúlàní, ẹ mọ́ gbà wọ́n láyè láàrin wa. Tẹ́ bá là ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn ní táwọn ṣe wọn àbí kìí ṣe ẹlẹ́yàmẹ̀yà lẹ́yìn. Èèyàn wò sùsùsùsù àgbà ọ láàyè, wọ́n sì bẹ̀rẹ̀ àbòsí rìkísí, wọ́n sì pa Àfọ̀njá bàbá ńlá tiwa, ká sì wàá máa fọwọ́ ra wọn lórí. Èèyàn rẹ ni wọ́n, olórí ibu ni wọ́n, èèyàn ìran apààyàn ni wọ́n. Wọ́n sì tó wá ń pa àwọn èèyàn lọ. Ẹ̀ẹ̀mọye ìlú tí Fúlàní tú nílẹ̀ Yorùbá ni, ẹ̀ẹ̀mọye ìlú tí Fúlàní tú nílẹ̀ Yorùbá kó tó ní pé àwọn bàbá tèmi dìde ká tó wá lọ pa wọ́n pakúpa sóṣogbo. Ìyóò la fi wá aṣọ ìwé agbẹjẹmọ́wọ́ fún wọn. Nígbà tó yá wọn tó lọ kó sínú àwọn Èkìtì, àtòjọ pàdé lógun Jálumi, Balógun Ògbórí Ẹ̀fọ̀n Ìbàdàn, ọ̀pá wọn pakúpa sógun Jálumi. Ẹ lọ wò dílé Ògbórí Ẹ̀fọ̀n, àwọn ẹsẹ̀ mùsùlùmí. Fọ́tò Babalọ́lá ọmọ Ògbórí Ẹ̀fọ̀n sì ń bẹ lọ́wọ́ mi tó ṣe pé òun ni àrólé rẹ̀ nígbà ọlọ́tán láwà ní bẹ lórí rẹ̀ ni. Ẹ sì rí pé lẹ́ẹ̀sẹ̀ báyé rẹ̀ ẹjọ́ náà ni tí ò sírú àwọn olùlébẹ̀ láyé mọ́ lónìí táwọn òyìnbó yà. Wọ́n dáàbò bo ilẹ̀ wọn ni, wọ́n dáàbò bo ìlú wọn ni. Ọlọ́run ti fún kálukú ní èèyàn wà láti Senegal, ó wá bẹ̀rẹ̀ sí ní ó bẹ̀rẹ̀ sí wọ́n gbọ́ láyè. Ẹlẹ́ẹ̀fẹ́ ṣe jihad ọmọ kí rẹ lòun ọ̀gbà fún ọ, àfìgbà tẹ́ ẹ pa tẹ́ ẹ kóra yín jọ, ẹ kọ́kọ́ jagun àkọ́kọ́ wọ́n lé ọ. Bí gbogbo ẹ̀ bá a bá tiẹ̀ wá sọ pé gbogbo ẹ o, bóyá àwọn ọ̀pàtà fún yín pé Islam ti bẹ Kánò ti pẹ́, kí ni ti Bọ̀ọ̀nù tí wọ́n sì wọlú ìlú wọn, tí wọ́n sì pa gbogbo àwọn èèyàn bẹ̀. Wọn ò sí àyàfi láàrin ọmọdé, àyàfi láàrin àgbà, àyàfi láàrin olóyún. Ìyá àfáà kan wàá wá ẹ wàá máa rò pé kíní tẹ ẹ sọ́ra yín, tẹ ẹ bá ń sọ̀tà á máa wú tẹ̀ fún yín. Ìran Fúlàní ẹsẹ̀ rere. Bàbá wa Sheikh Ádámù sọ wípé adúpẹ́ tí èsì àwọn Fúlàní ìlọlọ́run sọ àlùkùránì sí lọ́dọ̀ wọ́n bá máa dúbú èèyàn báyìí ni pé ìran mi ọ̀bá ti gbáyé mọ́, torí wọ́n mọṣẹ́ tí wọ́n ń ṣe ni lórúkọ ọ̀rọ̀. Ẹ bá ń béèrè nígbà tí Islam ó fi délé Haúsá kí wọ́n tó bí Usman Dan Fodio, ta ni wọ́n pa? Mufiti Ìwó tí ń sọ̀rọ̀ wá ní àwọn tó mú Islam wá, àwọn tí wọ́n ń ṣòwò ni. Ìbáwọn tí wọ́n ń ṣòwò wọn mú Islam wọ̀lú bàbá tiẹ̀ náà tí Islam fi gbilẹ̀ ń bẹ̀. Dárúkọ ogun jihad kan tí wọ́n jà tí wọ́n fi ń jẹ̀lú àfáà. Ìbọba ló gba ẹ̀sìn tó sì pè àwọn èèyàn rẹ̀, ọba wọn sọ́wọ́ yé wọn, ọba nu ọba wọn sọ́wọ́ yé wọn, kò ṣe bíi tout, ọba wọn sọ eléyìí eléyìí wọ́n sì jọ gbà. Ìní ń jẹ́ pé mọ́sálásí Jímọ̀ wò mọ́sálásí ọba Olúwo ni. Yídì Ìwó tẹ́ ẹ bá débẹ̀ dọ́lọ́ lọ́la, gbogbo àdúgbò bíi tí ìdí wa, ìdí ọba àwo ni wọ́n ń pè bẹ̀. Olúwo ló ní mọ́sálásí Jímọ̀, Olúwo ló ní ìdí. Torí wípé àwa ń jẹ ọba míì, àgbà ń dé, àbímọ̀ ògbé, ni ló fi di wípé àyàn ìmáàmù míì. Ọba ẹ̀ bá ti jẹ ọba ní Ìwó, ó ní àṣẹ, ó sì lágbára láti kírun. Kó tó di pé àwa àyà méjì pé àìmọ̀ o, àwọn oníkíní lè jọba, ẹni tí ò ní mọ̀ Christian lè jẹ́, ẹja ní ìmáàmù. Àmọ́ nípìnlẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ nu. Bàbá ló sàsì ní dàdá ní àkọ́kọ́. Bàbá ló sàbọ̀ rẹ̀ gbogbo òwò ní dàdá ní ìwọ àkọ́kọ́. Ìtí wo fi ń jẹ́lu àfáà nu. Àwọn àfáà sì ti lò, wọ́n ti lo lẹ̀wọ́. Lílo lẹ̀wọ́ wọn wọn ò sì fi ba Ìwó jẹ́. Tó o bá mọ̀ jẹ́ ń sọ ti bàbá wa Muhammadu Àyìnlá Lámúyẹ. Nígbà táwọn Fúlàní fẹ́ tẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá rì, Látòsà wá gbé Ogun ẹ̀ lọ ṣé ọmọ kìíní kọ́ ló ti ẹ̀kọ́ sọmọ Ìbíkúnlé lọ́wọ́ kọ́nà ni àbí ọmọ Ògúnmọ́lá? Olúwo wa rí i pé ibo là ń lọ pẹ̀lú àwọn tó kó lẹ́yìn. Láàrin wákàtí kan Ìlọrin ọ̀pá gbogbo yín o lọ́wọ́ abá ránṣẹ́ sí Ìbàdàn. Ààrẹ Látòsà, ẹ fojú kéré ogun yìí ni, ogun ńlá ni, àwọn Fúlàní ìmúra láti gbalẹ̀ wa ni. Kó tó wá gbé ogun ńlá dìde. Olúwa Àyìnlá Lámúyẹ kì í ṣe àáfà, ṣèbí ìjẹ́ àáfà rẹ̀ á ṣe ìmáàmù àṣẹ ìmáàmù tó fa wàhálà láàrin òun àti Balógun Ìwó àkọ́kọ́ tá à ń pè ní odù Àlí Balógun Okùnmádé. Torólùwò anídẹ tó jẹ ṣáájú tiẹ̀, òun èé ṣe mùsùlùmí. Àṣẹ ákírun ó ti bọ́ sọ́wọ́ ti Àlí Balógun, ìmáàmù Amirul Mu'minin Ìwó ó ti bọ́ sọ́wọ́ rẹ̀. Nígbà tí òun wá jẹ Àyìnlá Lámúyẹ jẹ mùsùlùmí ni, ó sì mọ kí ó tààràtààrà, bàbá sì dàgbà dáadáa kó tó kù láyé. Ìlọ́wọ́ á fa ìjà ilé bàbá ńlá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní fi dé Ìbàdàn. Àtọ́lá lágbára ní Àlí Balógun Òwò alágbára, ó sì nídìí àásì nínú tàn ìpẹ́ ajẹbalógun kan sí Ìwó ṣáájú rẹ̀ rí. Nígbà tá a ṣe òfin ní ọdún 18 ẹgbẹ́ nílẹ̀ Yorùbá ò lófin ọdún 1838, nígbà Olúyọ̀lé jẹ Baṣọ̀run tá a sọ àgọ́ Ọ̀já di Ọ̀yọ́, làwa ṣe lófin pé gbogbo òlú tí ó bá ní balógun káwọn náà ní balógun. Kí àwọn ọba máa lo ogun mọ́, tọ́ra àwọn ọba máa ń lo ogun ilẹ̀ Yorùbá, káwọn ọba máa mọ́ ṣe ètò òlú, àwọn balógun ìníkọ́ máa ń lọ sójú ogun. Ìdínú tí wò fi wá ní balógun tí ń jẹ́ pé àní balógun lálẹ́ rákọọ́lẹ̀ pò ní balógun àkọ́kọ́. Wọ́n máa ń láwọn olóyè míì o, àwọn oríṣiríṣi wà tó máa fi dáàbò bo ìlú, àmọ́ lábẹ́ ìlànà ta láàfin Ọ̀yọ́, torí pé ìlú Ìwó fúnra rẹ̀ ilẹ̀ Aláàfin Ọ̀yọ́ ni. Wọn ò ní jẹ olúwo kan àfi kí wọ́n ránṣẹ́ sọ́yọ́. Nígbà Ọ̀yọ́ fọ́ ló di pé Ìwó tó bọ́ sábẹ́ Ìbàdàn. Ọkọ́kọ́ ti wà lábẹ́ Ògbómọ̀ṣọ́ kí Ìbàdàn tó gba gbogbo ẹ̀ dé Èjìgbò, dé Ìlá, dé Ẹdẹ. Àbẹ́ ẹ ti gbàgbé yí pé ìjà wáyé láàrin Tóyèjẹ Àkànní Alébíoṣù àti Tìmíbáńgbáyé Ẹdẹ, tí àṣegbé Ìlàrí Ọlọ́fà tó lọ bá Tìmí Ẹdẹ pé à mọ́fẹ̀mí àwọn èèyàn rẹ̀ ṣòfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ló ti ní balógun rẹ̀ wá tó dúró tì ọ́ lọ́rùn yìí, òun sì ń gbádùn lu rẹ̀, ẹ̀yin lẹ̀ lè jáde. Mo rò pé torí pé olówó kò sì sí nǹkan míì tó fa ìjà ẹ̀tọ́ là nílànà tó là lófin. Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ ó rí i pé Tìmí ti lu jìbìtì sẹ́nílẹ̀ Yorùbá òṣèlú ti ń bẹ tipẹ́ nígbà agbára Ọ̀yọ́ ti fọ́. Sẹ́rí Tìmí lẹ́dẹ oníbodè ni, ó sì ní tó pilẹ̀ rẹ̀. Ìjọba fẹ́ jẹ́ ẹmọ bí ìlú Àrà, Awó, Ọba Àgùn àtàwọn ìlú bẹ́ẹ̀ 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 lágbègbè o, àwọn ọmọ ránṣẹ́ lọ bá Aláàfin Ọ̀yọ́ kọ́ wá fi ààlà sí àwọn Ìjẹ̀ṣà tí wọ́n ń já wọnú àlàlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìlú sì ti wà ń bẹ̀ tipẹ́ tó lé lẹ́gbẹ̀rún ọdún. Gbogbo ṣẹwárí ibẹ̀hún ilẹ̀ lọ sọ́nà Ilé Ifẹ̀, ọwọ́ náà ilẹ̀ Ìjẹ̀ṣà, ó sì padà sílẹ̀ Yorùbá Ọ̀yọ́. Ẹni tí ó wọlé yóò sanwó bodè, ẹni tí ó jáde yóò sanwó bodè. Tí wọ́n bá ti wá gba gbogbo owó bodè jọ ni wọ́n fi ń sọwọ́ sí Ọ̀yọ́. Àmọ́ nígbà tí wàhálà ti dé tó kálukú láwọn òsìn Aláàfin mọ́, Tìmí bá ń sowó dowó rẹ̀ débi pé nígbà náà kò sẹ́ni tó ní owó tó Tìmí bá ń gbáyé ńgbà náà. Ìwà ni Tóyèjẹ Àkànní Alébíoṣù Kakanfò wá mọ̀ pé ọbẹ̀ ìwọ nìkan lọ ń dọ́bẹ̀ jẹ, àájẹ́ ń bẹ̀, àájọ jẹ ni èmi náà pọ̀ wọ́n là lọ́wọ́ á fa ogun. Ogun tó wá fà ẹ tó là nílànà nù, àṣẹ nílànà à ń gbowó bodè.
Ṣé Ìsìláàmù ló mú ká gbowó bodè wá nílẹ̀ Yorùbá? Ọlọ́run sọ ní Àlùkùránì pé orílẹ̀ kọ̀ọ̀kan ló ń fún lófin àti ìlànà tiẹ̀, ìlànà tiwa nu. Ìlọ́wọ́ àfọ̀gùn kí Ìlàrí Ọlọ́fà, àṣegbé Ìlàrí Ọlọ́fà kó tó wá lọ yanjú ẹ̀, kí Ẹdẹ ó tó wá bọ́ sí abẹ́ Tìmì, àkó tó wá bọ́ sọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkàndá Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Àwọn ni gbogbo òwò oníṣàkóso rẹ̀ kí agbára ògo Ìbàdàn tó wá dé, kí Ìbàdàn náà ó tó wá gbà gbogbo ẹ̀ sábẹ́ padà, kí Ìbàdàn tó wá gba gbogbo ẹ̀ sábẹ́ padà. Ìtàn yàtọ̀ sí pé kákàn máa wí wótò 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 láì nílé mẹ́rin wá, torí gbogbo òran kọ̀ọ̀kan tá à ń sọ̀tàn wọn, tá a bá sọ wọ́n jà wá. Ẹ wò ìgbà tí mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sí Alágbọ̀ Ọ̀sàgbọ́ tí bàbá yìí jáde, tí mo sọ̀rọ̀, tí mo dẹ̀ ṣàlàyé, táwọn èèyàn pè mí, inú mi dùn. Ẹgbẹ́ tó pè, ẹgbọ́n tóun náà sọ, bóyá tí n bá rí ọ́díò yẹn gan, ẹjẹ́ tó play rẹ̀ fún wa ká gbọ́, ká bá lè mọ̀ yí pé Ààrẹ Lájí Abbas pé mo kàn máa ń tẹ̀lé ọ̀rọ̀ jọ lórí. Ìgbà tí wọ́n pè mí, ọdẹ ń dùn mí láti ẹjọ́ yìí, ibi àwọn ọ̀rọ̀ tó kù tí mo fẹ́ ká gbọ́ gan àti ìgbọ́. Nígbà tí ẹni tó pè mí pè mí, òun ò mọ̀ wípé èmi ni òun pè. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn ká bàa lè mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ń gbọ́ wa. Ń dànà tó dà pé ṣé òun kọ́ lélẹ́yìn.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àwọn ìtàn tí ẹ sọ ń torí lórí Facebook yẹn la fẹ́ gbọ́, a fẹ́ bí yín láwọn ìbéèrè kan bẹ̀rẹ̀ sí ká bí yín.
Lórí èwo ń bẹ̀ o?
Ẹ sọ̀tàn nípa àtàn àgọ́ ọ̀jà.
Mi ì sọ̀tàn nípa àgọ́ ọ̀jà, mo ṣàlàyé nípa ọ̀rọ̀ tí wọ́n sọ ni mo ṣàlàyé. Ìtàkọ́ wọ́n pè yín, àlàyé ọ̀rọ̀ ni wọ́n pè yẹn.
Àlàyé náà, ṣé àlàyé tẹ́ ẹ sọ yẹn tó sì gùn bá yẹn?
Ẹ tí wọ́n sọ ìtàn, ẹ tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó suyọ́ bẹ́ẹ̀ mo fèsì lé lórí. Ọ̀yá kí lẹ fẹ́ kẹ́ fẹ́ gbọ́ pẹ̀.
Àwọn èdè tẹ́ ń pọ̀ yẹn ọ̀kọ̀rẹ́ jù náà.
Ah, ok. So
Ṣé ẹni tó dá yín lójú pẹ̀lú tẹ́ sọ yẹn?
Àwọn bó ní òtún correct.
Ẹ lákọọ́lẹ̀ tó dá yín lójú.
Àwọn bó ní òtún.
Ẹ ti correct, ẹ̀ ń gbé àwọn ìtàn yẹn ní kọ̀díkọ̀dí.
Ok. Ọ̀yá àwọn bó ní
Ẹ̀ ń gbé àwọn ìtàn yẹn ní kọ̀dí.
Nígbà mo ṣàlàyé ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo rò pé lọ́kàn wọn lára tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ àgọ́ ọ̀jà ṣe gbogbo ẹ̀, wọ́n wá pè mí, àwọn yẹn ti ń pè mí léraléra, kódà lẹ́yìn ìgbà yẹn àwọn bíi mẹ́rin tó pè mí, wọ́n wá ń sọ̀rọ̀, ẹnìkan lọ́kọ́ ń bá mi sọ̀rọ̀, sẹ́mọ̀ pé ìtí bá ti ń bẹ lẹ́mìí èèyàn, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ mí dáadáa, ṣùgbọ́n wọn ò wò mí lórí social media rí, kí wọ́n rí mi lórí Facebook àbí YouTube, wọ́n ráwòrán mi rí, wọ́n máa ń gbọ́ rédíò program mi, wọ́n sì ti ń bá mi bọ̀ tipẹ́. Ẹ máa gbọ́ nǹkan o.
Kọ̀díkọ̀dí.
Àwọn bó ní òtún
Tó àwọn fẹ́ sàwọn àlàyé náà. Ẹ ṣeun tẹ rí, tẹ bá fẹ́ ẹ lọ wo Reverend Jones. Ẹ lọ wò ó yẹn dáadáa.
Mo ti ṣàlàyé gbogbo yẹn níjẹta.
Ẹ lọ wo Adébáyọ̀ Fálétí tẹ́ ń gbọ́.
Ok.
Ẹ tó ẹ máa bá ìtàn àgọ́ ọ̀jà níbẹ̀. Tó tẹ bá wá ti wò dá tẹ tó correct confam Reverend Jones tó ń sòwe àwọn òyìnbó tó ń darí wáńgà kan yẹn.
Reverend Johnson kì í ṣe òyìnbó, Yorùbá ni.
Ẹ wá ní.
Yọ ọmọ Yorùbá ní Reverend Johnson. Ọ̀yá mò ń gbọ́ yín.
Nígbà tó wá tó máa Yorùbá yẹn, tí ò bá kọ̀, tí ò bá lẹ́tọ̀ọ́, tí ò bá fìdí múlẹ̀, kò ní pé kò ní kọ sínú ìwé.
Ẹ bẹ́ẹ̀ ni mò ń gbọ́ yín.
Tó di eyín, ẹ lọ wò tàn yẹn dáadáa. Tó kéèyàn tó lè máa sọ ìtàn ẹ wà ẹ èyí tí bàbá alágbọ̀jà sọ yẹn, gbogbo tí bàbá yẹn sọ pátá confam ló sọ.
Ẹ ṣe.
Ẹ máa gbọ́.
Ó ṣe rí ló sọ yẹn.
Àkọ́kọ́ ta ni mò ń bá sọ̀rọ̀?
Ara mo lè yí gangan lára tẹ́ ń sọ.
Ṣe rí ibi ọ̀rọ̀ ibi lọ̀rọ̀ ti wá yẹjú gẹ́gẹ́ bí ìlànà ṣe tiwa bọ́ sọ́nà ní ìjẹta kọ́ ni èmi fẹ́ mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀, làwọn náà wá ní pé ará abúlé yìí gangan, ẹlòmíì ò wá gba fóònù ìdí pé tá a bá ń sọ̀rọ̀ a mọ ohun tá à ń sọ.
Sọ̀rọ̀ tẹ́ ń gbé tàn jáde.
Ààrẹ Lájí Abbas lẹ́ ń bá sọ̀rọ̀, ààrẹ òpìtàn lẹ́ ń bá sọ̀rọ̀.
Ààrẹ òpìtàn nílùú wo?
Nílẹ̀ Ìbàdàn.
Nílẹ̀ Ìbàdàn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó ń tí bó ti wá rí yẹn, ó ṣe é ṣe ẹ wá yọjú Bàbá náà abẹ́ láǹfààní àti wá yọjú bàbá alágọ̀ ọjà.
Àwọn kí ló dé iṣẹ́ tiwa lè téèyàn bá pè wá yọjú nígbà tí wọ́n sọ máa lé ilẹ̀ Yorùbá kò síbi bẹ́ẹ̀ ti pè wá.
Ẹ wá try láti yọjú sí bàbá. Kí ló kọ́ yín gangan? Ààrẹ Olùpẹ̀tọ̀ Ìbàdàn, kí ló kọ́ yín gangan?
Ẹlòmíì ó gba fóònù nísìnyí.
Olóyè Lájí Abbas ló ń bá sọ̀rọ̀.
Ẹlòmíì ti gba fóònù.
Ẹgbàá ẹgbàá.
Hello.
Olóyè Lájí Abbas ló ń bá sọ̀rọ̀.
Ẹgbọ́n tẹ́ni wù.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá, ẹ̀yin lẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ hello, láyé àbáyé ti sọ̀rọ̀, a máa ń gbọ́ yín gbogbo ọjọ́ Friday, gbogbo ọjọ́ ibẹ̀ máa ń ṣe ìdílé yín kọ̀ǹfàmù ní àwọn ẹ̀sẹ̀ yín tá a máa ń gbọ́ pàápàá tó yẹ pé àwọn ẹ̀tọ́ kọ́kọ́ rẹ̀ ní gbogbo lẹ̀ máa sọ ẹ̀ sọ àwọn ẹ̀tọ́ rádaràda.
Ètò mi Friday ọ̀lànà nínú Blue FM.
Èló
Àwọn ọmọ pé èèyàn àti pè é di pé.
ẹ ṣe rí, mo wà lẹ́nu iṣẹ́, mo ráwọn nọ́mbà kan tí wọ́n ń pè mí.
Bàbá,
Ìdí nìkan tó pé mo máa ń fi WhatsApp line mi lẹ̀.
ok.
Ìgbà míì bẹ tí mi ò ní lè gbé pọ̀. Tó tẹ́yìn bá ti tẹ́sì mi tí bá ti mọ̀ pé èyí tẹ́yìn fẹ́ sọ wà very important, èmi fúnra mi máa ń pè padà. Ẹ̀rí pé mo ti pè padà lónìí.
Ok, bẹ́ẹ̀ ni mo tó fi gbé lẹ́ẹ̀kẹ́ bẹ̀jẹ̀ wá ọwọ́ tó dàbí gbogbo báyẹ̀ ìpàdé bóyá kú àmọ́.
Ẹ mo torí nẹ́tíwọ̀kì bí èmi ń gbọ́ yín ọ̀dà pé yẹ ẹ̀ gbọ́ mi ni mo fi pè pé ọ̀dà pé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín ni.
Ẹ
Inú mi dùn táyì náà ṣe ń bá mi bọ̀ tipẹ́.
bó ṣe rí nìyẹn.
Èmi èé fi ìtàn ṣègbè. Ìtàn máa ń sọ dúdùn, ó sì máa ń sọ ohun tó korò.
Ok.
Gbogbo wa la máa ń fẹ́ kí tọ̀ sọ ohun tó dùn nípa wa, ẹ̀ fẹ́ kí tọ̀ sọ ohun tó korò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ẹgbẹ́ méjèèjì tẹ̀lé mi dẹ̀ máa ń wo, èmi ewu ẹgbẹ́ kan.
bẹ́ẹ̀ ni.
Ìtàn tí wọ́n sọ lèmi fèsì lé lórí, kì í ṣe pé wá báyìí ìsìlọ́bọ̀ máa Aláàfin Ọ̀yọ́, ìlọ́bà ìdílé Àtìbà, ṣùgbọ́n tèmi rí ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ tèmi lèmi sọ̀rọ̀ lé lórí. Tí n bá ẹsẹ̀ wá fẹ́ wá bó kálukú pé ọyá gbé tàn tiẹ̀ wá, ìwọ náà gbé tàn tiẹ̀ wá ọ̀tọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ lèmi fẹ́ èsì nìyẹn. Ẹ bá dẹ̀ sí.
Ìfẹ́ ká lọ wo ètò tí mo ṣe o. Àgọ́ Ọ̀já tàbí Ọ̀yọ́ ṣé kọ́ ni mo pe táìtù ẹ̀ bóyá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni. Ọbẹ̀ lórí Facebook, ọbẹ̀ lórí YouTube. Mo play fídíò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa. Mo wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti gbé gbági, ọ̀pọ̀lọpọ̀ ìjà tí ń bẹ ńlẹ̀ tí ò sì yé wọn, mo jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Historian lèmi, àárẹ̀ òpìtàn lèmi, tó ṣe pé mo mọ tí mò ń sọ. Ìsọ̀tàn agboolé, ìsọ̀tàn ẹbí, ìsọ̀tàn ìlú, ìtàn ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Ìtàn ilẹ̀ Yorùbá ni mò ń sọ. Pẹ̀lú ògo Ọlọ́run gbà ọdún tá a máa mú yìí, ìtàn ilẹ̀ Yorùbá mi yóò wá máa wọ Áfíríkà, yóò máa padà kábàá lè mọ bíbo la dé, bíbo la pẹ̀ka sí. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wò bí ẹ̀jẹ̀ wò bóyá tó lè lo díẹ̀ sí i, mo fẹ́ kí n bá ọ̀rọ̀ àfáà ìbílẹ̀ ká sì ní a máa lo wákàtí kan àtọgbọ̀n ìṣẹ́jú báyìí.
Kò sí pọ́blẹ́mù mẹ́rin lẹ́ẹ̀fì lálàáfíà tó náà bàbá ńlá yín nàbí wọn ti wòran nù.
Ọgbọ̀n ló lè jù.
Tódùduwà bá fi lè gbàjọba nírú Ilé Ifẹ̀ téèyàn kúrò láti ilẹ̀ Tápà tó sì wọ Ifẹ̀, ẹ wòye ilé, ẹ wòye ìlú tó kọjá ń bẹ̀ tí wọn ò sí
Àlọ́ lè yùn. Àlọ́ lè yùn ọ̀rọ̀ Tápà, Fúlàní tún tápẹ̀lẹ̀ Tápà tí ò tí ì tó 200 years, kì í ju 200 years lọ. Ọwọ́ à ń fi wé ọ̀rọ̀ Ọbàtálá tó ti lé ní 1000 years, ó fi ń wọ́rọ̀ Odùduwà sẹ́ni pé òun náà ò jókòó. Àwọn àfáà yìí sì mú tí àwọn pé àbọ̀tí ní pa wọ́n ni. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ jogún kógun, ìtàkìtàn ní ọ̀pá ẹni tí ń jábọ́ lẹ́nu àfáà. Mo tẹ̀ pé wojú bàbá wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn gan, wọ́n mọ̀ pé irú dáadáa wo la ń sọ ìsọ̀rọ̀ ọ̀gbọ̀n ìtàn Tápà mọ́ Odùduwà, ọjọ́ wo lọ́rọ̀ Tápà. Ààrẹ Lájí Àbáàsì gbé fún ẹjẹ àlọ́ lè lù ó níbi tí mo tún fẹ́ pọ́ìntì.
sọ́ọ̀bù, ó sì jọba ń bẹ̀, ẹ sì gbà, ó gbàjọba kúrò lọ́wọ́ Ọbàtálá, ó san mọ́lẹ̀ ẹ̀fí ẹ̀lẹ́ náà máa jìjàǹkadì bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ tí wọ́n máa jìjàǹkadì láìsí àgọ́ léyà tí wọ́n máa sọ̀gbò. Ó jọba, ó sì ń jẹ́ káwọn ọmọ rẹ̀ máa jọba lórí àwọn ìlú tí ń bẹ ṣáájú kí wọ́n tó dé. Kẹ́nìkan máa sọ fún wa nísìnyí wípé Ọ̀ràngún lè lá, ó wá lọ tẹ Ìládó, Ìlà wo ló tẹ̀dó? Àwọn èèyàn ń bẹ ń bẹ̀, ṣé ó forí jágbó láti ilé Ifẹ̀ dé Ìlá ni?
Mo ti ṣàlàyé nígbà yẹn.
Tẹ̀yìn bìlífù wípé ilẹ̀ ẹgbó, bí ilẹ̀ Yorùbá ṣe jẹ́ ilẹ̀ ẹgbó, ọwọ́ arúgbó láti Ifẹ̀ títí dé Ìlá ni.
Ìran Yorùbá ti ń bẹ sẹ́ńtúrì tó ti pọ̀ sẹ́yìn, táwọn ìlú kọ̀ọ̀kan náà sì ti wà.
Sẹ́ńtúrì tó ti pọ̀ sẹ́yìn, èsì ni wọ́n á sì ń sọ̀rọ̀ tápà.
Ó kàn lọ ọbẹ̀, ó lọ ṣèjọba lé wọn lórí ń bẹ̀ ni. Wọ́n wá pa ìtàn àwọn àkọ́kọ́, àwọn tí wọ́n wà ń bẹ̀ ṣáájú, ìtàn wọn, wọ́n wá parẹ́. Wọ́n wá fi míì lọ́lẹ̀ wípé àwọn làwọn wá tẹ̀lúdó. Àbòsí ni. So ẹ ti pàtàn àwọn ẹni àkọ́kọ́ rẹ́, ẹ sì fẹ́ kí tàn tí náà parẹ́. Kò sọ́gbọ́n rẹ̀ bó pẹ́ jù bẹ́ẹ̀ náà lọ, sísítẹ́ẹ̀mù yẹn náà ó tún padà change náà ni.
Ọba tiẹ̀ lámọ́lẹ̀ ní pápá rẹ̀.
Ètò ilé ayé ẹ gbọ́ yé dáadáa. Ṣé wá rí èyí tó ṣe mí lè mọ̀ ni àwọn tí wọ́n wá sọ dòòṣà nínú àwọn àrọ́mọdọ́mọ wọn. Ògún ọba ní Ìrè Èkìtì ni, Ṣàngó òǹjọba lọ́yọ̀ọ́. Àwọn méjèèjì sì jà sóbì. Ládùúgbò bí ṣe pọ̀ láyé tó yìí, wọ́n jà sóbì. Wọ́n fi ń sọ wípé Ògún ni ọkọ Ọya. Àwọn kan náà, àwọn ará Ọ̀yọ́ sọ pé Ṣàngó ni ọkọ Ọya. Àwọn ará Èkìtì ó sọ pé Ògún ni ọkọ Ọya. Ẹ dákun, ṣé irú àwọn tẹ́ẹ̀mọ̀ wá tẹ̀lé nù, àwọn tí èèyàn ọba àlú méjì ń jà sóbì, tí wọ́n sì kó ọmọ ogun lẹ́yìn, tí wọ́n sì pàdé ara wọn, tí wọ́n ń lura wọn, tí wọ́n ń para wọn. A jẹ́ pé bí ẹ̀yin náà bá ń jà sóbì, bàbá yín lẹ́ jọ. Wọn wá níta kan tó ṣe é gbẹ́kẹ̀lé. Àwọn àtàn tí ó máa bàyán nú jẹ́ ẹni.
Ṣé ẹ gbọ́n tí àáfàá yìí sọ? Pé àwọn tá a máa tẹ̀lé nù, àwọn tó pé wọ́n ń jà sóbì lórílẹ̀ ayé lónìí, lánàá, lónìí àti lọ́la. Níbo ni ìfàǹfà lórí pàǹjà sọ̀rọ̀ obìnrin ti wáyé? Níbo ni ìfàǹfà lórí pàǹjà sọ̀rọ̀ ọkùnrin ò sí wáyé? A máa jà síṣẹ́, a máa jà sílẹ̀. Lọ́wọ́ ní orílẹ̀-èdè wọn a máa jà lórí àlàálẹ̀ ìbẹ̀ nílẹ̀ Lárúbáwá dọ̀la láàrin tó ń jẹ́ mùsùlùmí. Àní sáwà ti ẹ̀já sí ni aláwọn Lárúbáwá obìnrin kan rèé, wọ́n wà á tẹ́lẹ̀, ọkùnrin márùn-ún wà á bá sùn, wọ́n sì máa gorí ẹ̀, wọ́n máa dìde. Nígbà bá wá bá sùn tán, ẹ tó bá wá lóyún, tó bá wá bímọ, tẹ́jẹ̀ rẹ̀ bá mú lọ́lọ́mọ, wọ́n máa fi wò pé ẹ̀jẹ̀ tèmi ló mú jù. Wọ́n ń ṣerú ẹ̀ ṣáájú kánábì ó tó dé. Àdúrà ìwà rádaràda ni, ẹni àpẹẹrẹ làwọn ìyá wa. Àwọn ò ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. À ń fáwọn obìnrin ìyálóde, ìyálọ́jà, èrèlú, yèyé, à ń fáwọn obìnrin láyè àyè ọ̀wọ̀ ni, à ń fún wọn láyè ọ̀wọ̀. Tá a bá sì ti fẹ́yàwó ńlẹ̀ Yorùbá, ohun àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa ṣe ni pé oríkì ìdílé ibi tó ti lọ́kọ yóò máa mọ̀ ọ́. Torí òní ó máa kí oríkì àwọn ọmọ. Iṣẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ń fún wọn nu, àwọn ọmọ oríkì ìdílé tí wọ́n ti lọ́kọ, oríkì orílẹ̀ wọn yóò mọ̀. Ọ̀rọ̀ Ògún àti Ṣàngó àti Ọya, àáfàá wá bá mi sọ ọdún Ìrìn Èkìtì, kó o sì wá bá mi sọ ọdún Ṣàngó, kó o sì wá wá padà sí Ṣakí. Mélòó lògùn tó rò pọ̀ wà gan? Ọ̀tán orúkọ kan tá a bá gbọ́ sáyé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́rú ẹ̀. Àfọ̀njá mélòó ló rò pọ̀ wà? Àfọ̀njá àti Ìlọrin ni ló rò pé ọ̀ ń jẹ́ Àfọ̀njá. Lẹ́yìn Àfọ̀njá àti Ìlọrin kò tún sáfọ̀njá míì mọ́. Ìbàdàn nìkan nìbí Kúnlé wà. Ibi tọ́rọ̀ ti ń dàrú mọ́ yín lọ́wọ́ nù. Ògún wo lòun àti Ṣàngó jọ fa obìnrin? Níjọ́un àwọn ọba máa gbẹ̀yà ara wọn. Lọ wò táyé, ọmọ nínú àwọn táyé. Nílẹ̀ Rome, àwọn Gíríìkì lórí ipa àgbà obìnrin, wọ́n torí ẹ̀ pa odidi ìlú kan rẹ́. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé. Ọlátọ́lá ń dá fóbìnrin nù. Iyọ̀ ayé ni wọ́n. Iyọ̀ ayé ni wọ́n.
Àbá ògbóni tó Òṣùpá kọ ni. Òṣùpá ní àwọn obìnrin tẹ́ bá pọ́n lé gẹ̀gẹ̀, ó tí ì ṣe tó máa jẹ́ kó gbẹ̀tẹ́ ni gbé yẹn kọjá yẹ bọ́jọba àlùyọ̀ tẹ̀. Ìran wo ni irú èyí ti ṣẹlẹ̀? Àwọn Lárúbáwá sì máa bo ọmọ obìnrin mọ́lẹ̀ láàyè. Pé á obìnrin mo tún bí lọ́bù láàyè ní o, wọ́n lọ bò mọ́lẹ̀ láàyè. Ìbá ànábì dé lànábì ní irú eléyìí ọ̀dà. Sáwà bọ nínú ìtàn wo ló ti gbọ́ pàwọ́ bọ ọmọ obìnrin mọ́lẹ̀ láàyè? Àṣọpá bàbá wo ìfìyàn ṣètùtù o. Wọ́n ń ṣe ńlẹ̀ Lárúbáwá náà, ọdún Nile, River Nile, odidi èèyàn wọ́n máa fi bọ́ kí mọ̀rọ̀ tó sọ pé rárá o, rárá o, Ọlọ́run ló lodò yìí. Inú sáwà bọ ọmọbìnrin mọ́lẹ̀ láàyè. A sì láwọn obìnrin tó lóókọ nínú ìtàn wa rẹpẹtẹ rẹpẹtẹ tó gbé tọ́ta bá bẹ̀rẹ̀ sí ní wọ̀. Jagunjagun èèyàn alágbára ní Ọya. Bí èèyàn bá sì jẹ́ alágbára tó jẹ́ akíkanjú, iná ẹ̀mí máa wu gbogbo èèyàn. Kí ni Ànábì Sùlàìmánà rí lára Bàlíkísù torí ọlá rẹ̀, ẹwà rẹ̀ ni? Ànábì Sùlàìmánà ọmọ pé abara méjì ni, apá kejì apá kan àlìjànú ni, àbẹ́lẹ̀ ẹ̀kẹ́ tí àyín débẹ̀. Nígbà náà sọ pé Sùlàìmánà tẹ́ gíláàsì ilẹ̀, Bàlíkísù wá ń ká ẹsẹ̀ lórí àga lọ́wọ́ bínú kẹsìrì kọ́ lọ́wọ́ dì. Ṣèbí nítorí pé láti orúnkún rẹ̀ désàlẹ̀ ẹsẹ̀ àgbọ̀nrín ni, irun bò ni. Ètí Sùláìmọ̀ fẹ́ rínu bó láṣẹ wá ṣe kò sì sí ìbá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹtí etí tí ìfẹ́ tí ó wà ní pé kọ́ká sọ lẹ́sẹ̀ ni mo fẹ́ rẹ́sẹ̀ rẹ, ọba sì ní tóun náà ń bọ̀. Àbẹ́ ẹ̀ mọye wa, ẹ̀ mọye ìjíròrò tó ń ṣẹlẹ̀ lórí pé Bàlíkísù ọlọ kò ní lọ tó pe àwọn èèyàn rẹ̀. Bó o ní o, ìwé kan láyé látọ̀dọ̀ Sùláìmánà yìí ká lọ o. Ìní pé ayé ju bẹ́ẹ̀ ṣe rò pórí lọ. Tẹ́ ẹ bá ń gbọ́ ìtàn ọ̀dà Bàlíkísù òun ẹ̀ ṣe mùsùlùmí. Ẹ sì bá ń béèrè kí ni Bàlíkísù parí ìsẹ̀mí rẹ̀ sí? Ṣé lórí ẹ̀sìn ànábì Sùláìmánà ló parí ẹ̀sìn ni àbí ìtọ́ bá bọ̀ ló padà sí? Ànábì Sùláìmánà ọmọ gbàlú rẹ̀, kọmọ bàlú rẹ̀ jẹ́. Ni pé obìnrin nu, obìnrin alágbára ń bẹ. Ìyìn tóbìnrin bá sì fẹ́ tẹ̀, wọ́n tẹ̀, àfi tí wọ́n bá fẹ́ tẹ̀ lọ́yà kù. Ọ̀sọ́ọ̀gùn ó fodidi èèyàn jóògùn, ó gbé odidi odó mì, ọlọ́mọ mà jókòó ló mú wa. Ẹ̀yin ìyá ẹ gbà síbẹ̀, ẹ̀tẹ́ ti gbà á, ṣé n tú ẹ̀yin ìyá ẹ mo dúpẹ́ o. Ọlọ́run ọba, ẹ lọ wo tánàbí sọ nípa àwọn obìnrin. Oore ńlá ni tọ́lọ́ bá fún lóbìnrin tó dáa, oore ayé tó tó sí.
Ọ̀rànmíyàn, kí ni à ń pè lọ́rànmíyàn? Kí ló dé bí ń pè Ọ̀rànmíyàn ní Ọ̀rànmíyàn?
Ọ̀rànmíyàn jù ní.
Ọ̀kan bí tó jẹ́ ọmọkùnrin àgbà fún Odùduwà àti Odùduwà ń jọ ń jà sóbìnrin. Ọ̀kan bí rọ́mọge tó fàyìn, ó mú wá sàfin. Odùduwà ní ọba ló yẹ kó fẹ́. Ó gbà lọ́wọ́ rẹ̀. Bọ́ bàbá ti wá sùn lọ, Ọ̀kànbí náà máa wá débẹ̀. Odùduwà pupa, Ọ̀kànbí dúdú. Ìgbà tí wọ́n bímọ, ó láwọ̀ méjì, ẹgbẹ́ pupa mẹ́mẹ́ dúdú mẹ́mẹ́ náà bá ní ọ̀ràn ti yanjú pé àwọn méjèèjì náà jọ ṣètò.
Odùduwà tó ti pupa báyìí.
Ìtumọ̀ Ọ̀rànmíyàn nù. Sẹ́yìn náà wá tó da nílẹ̀ nínú tàn. Sẹ́yìn dá nínú tàn.
Ṣé tàwọn lábáwá ló dá nínú ìtàn?
Ọ̀ràn mi ti yanjú báyìí o. Ọ̀ràn tá ń jà.
Ọ̀dà sẹ́yìn ó dá nínú ìtàn, ṣé tàwọn lágbáwá ló dá nínú ìtàn? Nínú àwọn sàábí ànábì tẹ́ ẹ ní pé ká pọ́nlé, àwọn tí ẹ mọ̀ fi rú ọ àtọ̀ bẹ́ẹ̀ ní bẹ́nu wọn. Nínú àwọn sàábí ànábì tẹ́tẹ̀ lánàbì, àwọn tó mọ̀ bu ọmọ wọn mọ́lẹ̀ láàyè mọ̀ ń bẹ̀. Ìyìn tó bá ti lọ, tó ti lọ, ìyún ti lọ, kò síbi ìrántí ẹ àṣìṣe ìṣáájú òsì. Lórí ìtọ́ wá sọ, Èyí tí bàbá wa Sheikh Adam sọ ìló sì gbé ní ògbé dáadáa. Èyí tí bàbá wa Sheikh Adam sọ ni pé ọmọ lọ́kọ́ rí obìnrin tóun ti súnmọ́, ó sì rí pé ń wá wá, bàbá wa rí ọmọbìnrin tí ń wọ́ wá yìí mọ̀ dà ọ̀dà ó wù mí sóò tí ì débẹ̀. Bàbá àbẹ́gbògbé bàbá sì lóun fẹ́ fẹ́ ìyìn tí ì débẹ̀ o, ó tí ì débẹ̀. Bàbá wa fẹ́. Nígbà tí ó wàá bímọ, wọn lọ jẹ́ apá kan dúdú, apá kan pupa. Pupa rẹ̀ náà ni àwọn irú èèyàn bẹ́ẹ̀ náà máa ń bẹ tí wọ́n fi wọ́n pọ́n bí wọ́n dúdú báyìí. Ló wá sọ pé ọ̀ràn mi ti yanjú, báwa méjèèjì lájọ débẹ̀. Ọ̀rọ̀ yìí sì ń bẹ nínú àwọn ìwádìí ìjìnlẹ̀ tá a tó ń ṣe lọ́wọ́. Nígbà wá tọpinpin ìdílé Ifẹ̀, torí pé tí bá ń wá nítàn, orúkọ tó bá gbajúmọ̀ la máa ń gbé ìtàn lé lórí. Lẹ́yìn táwọn àfọ́bà ṣe ọ̀rọ̀ síwáàsí, ẹ lọ sáyé ànábì Musa, gbogbo nǹkan ayé ànábì Musa, ayé ànábì Musa ni wọ́n fi sọ̀tàn. Torí pé ibi tó bá gbajúmọ̀ la máa ń gbé tàn lé lórí. Wọ́n wá gbé sórí Odùduwà. Ṣùgbọ́n àwọn àgbà ní pé láàrin ọba Mákin àtòdùduwà ni. Àwa sì mọ orúkọ obìnrin náà àtògbèmí. Ọba Mákin ní irú táwọn Lárúbáwá máa ń ṣe òun làwa náà ń ṣe. Kí lẹ́sẹ̀? Ọ̀dà ẹ̀jẹ̀ mi ń mú jẹ̀jẹ̀ rẹ lọ, òun súnmọ́bìnrin ọ̀tàrí ẹ̀ sódùduwà. Nígbà ọba bímọ àmẹ́ntọ́mọ ọjọ́ lọmọ bá fín ọ̀tàn ìtọ́sọ̀ di kinní nù nígbà pé bá ti gbọ́rọ̀. Àbá lọ́wọ́ mọ̀ pé ọ̀sán gẹ́gẹ́ ọba Mákin kùtùkùtù ọba òwúrọ̀, èyí tí ọ̀sán gẹ́gẹ́ ọba Mákin àtòdùduwà sì jọ pò. Àwọn ọmọ Odùduwà wọ́n mọ̀ lódùduwà lọ́pọ̀ ọba Mákin. Àwọn ọmọ ọba Mákin ò ní rárá o, bàbá wa lọ́pàá, bàbá wa lọ́pàá. Wọ́n tó ti pa náà wọn ẹja tó wò àti kí àmọ́ ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan. Kí àwọn kinní bọ iná lẹ̀, ara wọn náà kàn dọ́gbọ́n sí nísìnyí. Wọ́n bá wa tán jẹ́ náà nísìnyí káti àkọ́ dọ́gbọ́n sáwọn ilé iná kálù. Ẹ jẹ́ ìwọ ẹyọ kan sí kó pé méjì kó bá a lé sí. Fẹ́ tan jẹ́ nǹkan ni àti fẹ́ parí ètò, kò nídìí kí wọ́n tan jẹ́ ẹ̀. Àwa mọ̀ tí múra Nàìjíríà lẹ̀, ẹ ti rí nǹkan power bank inú. Àwọn ríǹgì ń bẹ́ wájú mi tí bá ti kí bọ̀ báyìí, ń tàn náà ní power bank méjì nù. Kí láà kàn ṣe àtúntí mọ́ rí wa báyìí. Nàìjíríà la mọ̀ wá ní pé ọpọlọ ọgbọ́dọ̀ máa ṣiṣẹ́ gbogbo ìgbà ni. Gbogbo nǹkan tí mo máa ń ṣe pátá, mo ààyè iná, ti jẹnẹrétọ̀, ti sólà, ti fáàn tí mò ń lò ń bí, àtúnẹ̀sẹ̀ ráyún ni 90,000 lára, tó ṣe wípé a sì ná kékeré míì náà tí ò tó tó bá wọn, tó ṣe wípé òun lo sólà, òun lo ná chargeable ni. Tí iná bá lọ wákàtí 5 ó sì ń ṣiṣẹ́ lọ. Wọ́n ti bá wa tan jẹnẹrétọ̀. Ọ̀rọ̀ nu káwa máa gbé ọ̀rọ̀ láti fi tàbùkù rẹ̀ èèyàn lórí ibi tí ẹ̀sìn Islam ti wá, táwọn náà ṣe tí ànábì dẹ̀ parẹ́. Sẹ́yìn wọ́n wá sọ pé ní Saudi àwọn lárúbáwò èsè ṣìnà. A ti rí nínú ní ẹni tí ọmọ Nàìjíríà tó lọ sí Saudi tó ṣe pé bàbá àtọmọ ní bóbìnrin kan sùn, gbogbo alámọ̀gbọ́ la sì ń rí wà àbàjẹ́ tí wọ́n wù sáwọn ọmọ Nàìjíríà tí ń lọ. Ṣé ká wá ní Ìsìláàmù lọ́kọ́ wọn léyìn, àbí wà ràn wọn làwọn náà tún wù? Bàbá ń bá ọmọ obìnrin tó lọ sẹ́lẹ̀, bàbá ọba sùn, ọmọ ọba sùn. Tí wọ́n bá wá lóyún, wọ́n lo májèlé fún wọn, wọ́n wá ní àwọn ti yọ̀ǹda wọn. Ẹni ń kú lọ́dọ̀ wọn báyìí, slow poison, bóyá bí oṣù 3 oṣù 2 ní ó rò lára wọn, wọ́n lọ kú dànù. Ṣé gbogbo ẹ̀kọ́ níjọba wa ń gbọ́ là ń gbọ́ ní Saudi Arabia kan náà?
Ṣé ọmọ pa? Ẹ̀sìn ní amọ̀sẹ̀lẹ́yàmẹ̀yà. Oníkíni wọ́n ṣe sí ìran tiẹ̀ tó jẹ́ ìran tèmi, tèmi sì jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọdún ẹ̀ nílẹ̀ Yorùbá. Kí n sì wá dákẹ́.
A sì ti ṣe kí ni ó ti yanjú àti mọ̀gbọ́n méjèèjì ní àjọ dájọ́. Òun ló wá lọ dúró sílùú Ọ̀yọ́ nígbà tó yọ̀ ṣubú ní wọ́n fi ń pè bẹ̀ ní Ọ̀yọ́ ibi ó ti yọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pawó náà ní awó níbi tí ẹṣin ti wó lulẹ̀.
Ibi tẹ́ fi ń pe awó, ìlú Awó ni mo lọ lọ́dọ̀ bàbá Táíwò. Awó ni wọ́n máa ń pa òwe pé oyè tó kára Awó ń bọ̀ wá kára Ẹ̀dẹ, kì í ṣoyè tó kára ìlú. Níbi tẹ́sí ti wó ní jẹ́ Awó. Ó ti ẹ̀rù pé ìlú àná ló ti ẹ̀ pawó, ìlú títẹ̀ ẹgbẹ̀rún ọdún 2 ti lọ lórí rẹ̀. Ṣùgbọ́n tí ọṣẹ bá ti bá lù, ara ọṣẹ tá láwọn Fúlàní ṣẹnu. Fúlàní ló fogun tú Awó. Lẹ́ẹ̀fi mọ̀tàn ṣe bí Awó àti Àrà àwọn ẹran wọn ránṣẹ́ sí Aláàfin kọ́ wá fi Tìmì ló fi Tìmì ránṣẹ́. Àgbàlẹ̀ ọlọ́fà aná ibi tẹ́sí ti yọ ẹyẹ ó ṣébi ẹyẹ ó. Nígbà tẹ́ ẹ̀ mọ èdè àti bédè ṣe ń yí padà, àwọn onímọ̀ nípa èdè ń bẹ. Kìí kàn ṣe pé kákàn máa sọ̀rọ̀ àbí ká máa rí nígbà tá a bá wí ẹ̀bá ọ̀dàn ni ló di Ìbàdàn, ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àlọ́ ni àgbìtàn, ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn. Tá a bá mọ bó lọ̀rọ̀ Ìbàdàn ṣe jáde, ẹja béèrè. Ẹ̀bá ọ̀dàn ló di Ìbàdàn. Ìyìn tó bá jọ òun la fi ń wé òun ni. Tó bá jọ òun la fi ń wé òun ni.
Tó bá wá jẹ́ wípé àwọn àtàn tẹ́ gbẹ́kẹ̀lé náà ní gbogbo àwọn bíi riddles and joke, gbogbo àwọn bíi àlọ́ àkànkàn káṣọ gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn lẹ wá tún so òòṣà náà mọ́ tẹ́bí ní káwọn èèyàn máa bọ̀rìṣà, ẹ lè kú òlójú kan, ẹ kàn máa sọ àwọn èèyàn dèrò ẹ̀yìn ni. Ẹnìkan nígbà tí Islam dé, tí Christianity dé, ni wọ́n kó fàṣẹ ìbáwọn èèyàn mú níbo lẹ wà tẹ́lẹ̀. Awólọ́wọ̀ mo rí píkṣọ̀ rẹ̀ kan tó lọ yà pẹ̀lú àwọn aráàlú kan tá à ní dákọ.
Ẹ máa gbọ́
Wọ́n kó àwọn ọmọ primary school fún wọn, àwọn jẹ́ ti di gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí, wọ́n wá pọ̀, wọn ò wá wọ ṣòkòtò. Sẹ̀mùkẹ́ ọ̀tọ̀ ni àpọ́nlé ni pé wọn ò wẹ̀wù, wọn ò wọ ṣòkòtò, wọ́n wá ṣe gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí lẹ́nu ayé ìgbà Awólọ́wọ̀. Àwọn àrán
ọ̀rọ̀ yìí ara tí mo fẹ́ ká play kìíní ìjìnlẹ̀ díẹ̀ lónìí nù. Nílẹ̀ Yorùbá káàfà ó dákọ nígbà ayé Awólọ́wọ̀ ìlú tí wọ́n ti wẹ̀wù nílẹ̀ Yorùbá. Kò sí ìlú kan nílẹ̀ Yorùbá tí wọ́n ti wẹ̀wù. Awólọ́wọ̀ lọ sí agbègbè Delta wọ ilẹ̀ Ìgbò lọ́lọ́ kẹ́wù fún wọn. Kìí ṣe nílẹ̀ Odùduwà kankan, ṣe nílẹ̀ Odùduwà. Èyìnbó ò bá wa láìmọ̀ kan, wọ́n bá wa tá à ń wọ aṣọ, irú aṣọ àdìrẹ. Àwa la laṣọ àdìrẹ, àwa la laṣọ òfì. Wọ́n máa ń sọ fún kò sí tí ń jẹ́ aṣọ òkè, aṣọ òkè kọ́, aṣọ òfì, òfì ni. Àwọn ará Èkó àti Ìjẹ̀bú, àwa tá a bá ti wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ dé Kwara lọ dé kínní, wọ́n máa ń pè wá ní ìlú òkè, ará ìlú òkè. Nígbò sí pé aṣọ wa ń wá látọ̀dọ̀ wa, aṣọ ará ìlú òkè láṣọ òfin ni wọ́n sọ di aṣọ òkè, ìlú òkè ló ti ń wá, òfì lòfì ń jẹ́, kò sí ti ń jẹ́ aṣọ òkè, aṣọ òfì ni. A sì ní iléeṣẹ́ tá a ti ń hun aṣọ. Àwa fúnra wa lá pòdúsì òwú, lá gbin òwú, lá pòdúsì òwú, lá dẹ̀ fi hun aṣọ wa. Tí n bá tí Ọlọ́run bá ní kí n rí fọ́tò àwọn aṣọ wa ń bí, mo ti gbé àwọn kúrò, mo ti gbé wọn kúrò, ẹ̀yin ò ṣe tó lè tí bá fẹ́ mú kan wá, á mú wá. Àwa máa parọ́ torí pa afẹ́ sàfẹ́ káròyìn ó lè tà kí wọ́n lè gbọ́ wa.
Ẹ jẹ́ n wo, mo fẹ́ wo bíi méjì kí n mú wá fún wa. Ìní aṣọ nìyá yìí wọ̀, aṣọ òfì ni. Báwọn òyìnbó ṣe bá wa ní, bí Islam ṣe bá wa ní, tá a wẹ̀wù. Ìyìn táwọn ìyá wa tó bá di àsìkò ooru, wọ́n ó ro aṣọ mọ́ gbáàyà ni. Aṣọ ò bo ọyàn igbáyà àwọn obìnrin wa. Wọ́n sì tún wá so ìkan mọ́nú kó má bàa tú. Àwọn ìyá wa ẹ lọ mú tàn wá, àwọn èéfi ọyàn lẹ̀. Táàfà sì ń parọ́. Fọ́tò tó olóorí, mú fọ́tò náà wá káwá wo tribe wo ni. Gbogbo fọ́tò tó bá sì rí pátá ìlà kọ́lẹ̀ ń bẹ lórí rẹ̀. Èmi náà ní fọ́tò lọ́wọ́. Ṣé mo ní mi ní lọ́wọ́ ni? Káwá wá gbègbè ebo ni. Ṣé nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Ṣé Ẹdẹ ni? Ṣé Ìwó ni? Àbí Ìbàdàn ni? Àbí Ìjẹ̀bú ni? Gbó fọ́tò àwọn ọba Ìjẹ̀bú àti báwọn ìjòyè wọn ṣe ń pa kájà tàláàfin, gbogbo fọ́tò táwọn òyìnbó yà fáwọn ọba tí wọ́n bá ń gbà yẹn, gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Fọ́tò àárín ọjà ń bẹ lọ́wọ́ mi. Fọ́tò ògbóró ń bẹ lọ́wọ́ mi. Mo ń retí o, wá sọ ìlú náà táwólọ́wọ̀ ìkèésẹ́lẹ̀ Yorùbá láwólọ́wọ̀ kẹ́wù lọ. Ilẹ̀ Yorùbá kọ́ làwólọ́wọ̀ kẹ́wù lọ. Ìran ọlá làwa, ìran ọlá àbí Adétòrò báwọn ọba wa ń dé lọ́wọ́ ìta ayé pátá. Gbogbo òlú táwọn ọba bá ti ń dé adé, lọ́wọ́ ìpìlẹ̀ wọn, kó o sì lọ́ mọ́ wo tí ọmọ bẹ lọ́wọ́ wọn. Ilé ìwọ ọlá la máa ń lùwù, iná lórí wa sì fi pé, ilà àkàyè wa fi pé, torí pé ìran ọlá ni wá, adé làwa ń dé, adé là ń dé, adé là ń dé. Àbọ̀rọ̀ pé láwà ní kéèyàn wé láwà ní òní kéèyàn wà lè jẹ́ náà, kéèyàn dádé ní òní kọ́ wọná. Láwà ní wíwé kọ́tsọ̀ ni. Á pé ànábì ò sí fìlà álẹ̀ tó fi kírun rí ni. Ọlọ́run ọba o, àmọ̀dáràn o. Ànábì àmọ́ kírun láì ní dé fìlà, láì ní dé láwà ní. Ọ̀dà tó bá dé àsìkò kan ní àjì, pépà lásán báyìí, ìwé lásán báyìí tó o bá fi sí orí, ṣé wọn la dára ẹ̀ àpẹran tó o gbọ́dọ̀ fi nǹkan kan sórí rẹ̀, tó o gbọ́dọ̀ fi nǹkan kan sórí rẹ̀. Dákun, ká má torí pé káròyé ó lè pọ̀ tà ká wá máa rí dínkù ìran wa. Ń sọ̀rọ̀ lórí ìran Yorùbá, ń sọ̀rọ̀ pé mò ń bọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan ni, torí pé ọ̀rọ̀ kan ìtàn pọ̀ rẹpẹtẹ lórí ẹ̀. Mo jẹ́ ààrẹ òpìtàn, mo tún wá jọ́ ọmọ Ìbàdàn. Kí ni ọba wa rọ̀ mí lọ́rùn ju ọ̀rọ̀ lọ? Àròyé níṣẹ́ wa, Ìbàdàn lọ́lọ́rọ̀.
Yorùbá tí ò lásọ là ń bẹ.
Yorùbá wo ni ò lásọ lára?
Ṣé àwa ní Ìsìlámù ló wá sọ ń dẹ aláìlásọ là? Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ọmọ lọ ilé ìwé tí ìjọba wa dá yúnífọ́ọ̀mù
Níbo ni wọn ò ti lásọ? Ẹ̀yin náà wo nǹkan, ṣebí Òṣogbo nu ìlú aró ní gbogbo ilẹ̀ Yorùbá. Èmi báwọn bàbá wa òǹkàlùkù ní aró, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí la fi ń dáró. Ìta lè wọ̀ lásìkò ooru, aláṣọ tá lè wọ̀ lásìkò òtútù, alẹ́ ìta lè wọ̀ lásìkò ọyẹ́, gbogbo ẹ̀ la ní ṣáájú káwọn òyìnbó tó máa kó tiwọn dé. Níbo ni Yorùbá ò ti láṣọ lára o? Tó bá wá ní Yorùbá ò láṣọ lára, ìdáyìí rẹ̀ sọ̀tọ̀ fún wa pé sàábí ànábì kan kú. Bí wọ́n bá fa aṣọ lókè kò ní bò lẹ́sẹ̀, bí wọ́n bá fà dẹ́sẹ̀ kò ní bò lórí, tí wọ́n fi ní wọ́n fi bò lórí kí wọ́n dewé sísàlẹ̀. Sásọ kárí ńgbà náà. Lára àwọn sàábì ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam, iná fi gbé sẹ̀rí àwa pé à bóyá òkú wa kú àrásọ o, àrí kìíní kan a lè fi ewé bo ìhòòhò ẹ̀ bàbá fẹ́ sin. Ẹ sì máa sọ kẹtàkàtà Ọlọ́run ló tiẹ̀ ká tiẹ̀ ìgbálẹ̀ kí ó kọjá kájọ́ máa fà kọ́rọ̀ tiẹ̀ yé wa kájókòó táwọn àfà bẹ́ẹ̀ bá ṣe máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ yìí.
wọn ní wọ́n fi ń dá yúnífọ́ọ̀mù ọ̀fẹ́ fún àwọn àbá àwọn òbí wọn gan òwúrò ra sọ. Ṣé bẹ́ẹ̀ bọ́ náà ni à ń ṣe tí wọ́n fi lẹ́wù wọ̀?
Ṣé ẹ gbọ́ nǹkan? Iná fi ń dá yúnífọ́ọ̀mù ọ̀fẹ́ nígbà pàpà bàbá àwọn òró ṣé bàbá ti ẹnu Bàbá tiẹ̀ lórí sọ bá bàbá rẹ àti ìyá rẹ tó rí òòrí. Ṣé yúnífọ́ọ̀mù nìkan l'Awólọ́wọ̀ fún wọn lọ́fẹ̀ẹ́? Ìwé ńkọ́? Ẹ má sanwó òwe ńkọ́? Ẹ má sanwó àga ńkọ́? Àtúrága jókòó, àtúrò oúnjẹ jẹ́ńlé l'Awólọ́wọ̀ ṣe ni wọ́n máa fún wọn lóúnjẹ. Ábà ábà wọ́n lẹ́bọ náà láṣẹ tí wọn ò fi lẹ́ aṣọ lára. So ẹbọ lọ bàálù rẹ ṣe tí ò fi ráṣọ wọ̀. So ọ̀rọ̀ bàálù rẹ àtàwọn olórí àbáwọn ayaba ọba àlù rẹ torí ìhòòrí. Dàbí lóhùn. Mọ̀ ń bọ̀. Ẹja wò. Tabalẹ̀ ráwọn díẹ̀ ń bí káfíhàn wá. Torí pé àwọn eléyìí ń ba Ìsìláàmù lójú jẹ́. Wọ́n sì ń fẹ́ dá wàhálà lẹ̀. Léyìí tó ṣe wípé agbára wọn ò ní í ká nípa irọ́ tí wọ́n ń pa, nípa àbòsí tí wọ́n ń ṣe. Mo fẹ́ wo àwọn fọ́tò kan tí n bá ètè rí ń bí ká lò ó, tábà wá rí á fi ilẹ̀ àti change ẹ̀rọ yín kàn ẹ jẹ́ ó rà pé màá sì rẹ̀ ọkàn tí mo lè rí lò ń bí. Yín rí bíi mélòó kan tí màá rí lò. Ẹ jẹ́ n wo tí mo lè lò ń bí ká wà là. Èmi ò mọ̀ bóyá fọ́tò àná lélẹ̀ ọba nu. Àwọn tí wọ́n ṣẹbọ tí wọn ò fi rẹ́wù wọ̀. Ẹ wo agbádá tí bàbá wa ẹ wọ̀, ẹ wo bó ṣe kún délẹ̀. Agbádá yìí tó bàbá rẹ àti wọ àti ìyá rẹ ránṣọ, àtàwọ́tẹ́lẹ̀ rẹ̀ tẹ́ fi ránṣọ tẹ́ fi máa lùgbà. Tẹ́nìkan wọ̀nu, á ní ṣòkòtò, á ní bùbá, á tó wá gbé agbádá lé lórí. Àbọ̀ ọ̀gbọ́n yóò bá sọ pé dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè dá. Dàńdógó kọjá àbínú dá. Irọ́ wo lápá? Àná ti ibi tá a bá dé, ibẹ̀ láti gbé lọ́la, ó sì tún kù. Ó kù, afá ìjábọ̀ gan. Ó jábọ̀ gan tí ń búran rẹ̀ ibi tá a ti gbé nu. Ṣùgbọ́n bàbá wo Olúwo tilẹ̀ wò, ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwà, kábíyèsí o, aláṣẹ lórí òrìṣà, bí bàbá ṣe wọ́n kíra wọn, kábíyèsí o Tẹlúwà. Wọ́n ní ẹni àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ dá sáyé Yorùbá ni. Olúwo ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin àfáà, Yorùbá ni ẹni tọ́lọ́run kọ́kọ́ dá sáyé, Olúwo ló sọ bẹ́ẹ̀. Ọ̀yá, ẹ kó bo Olúwo kárí. Olúwo nígbà tí wọ́n sì fi sọwọ́ sí mi, Olúwo sẹ́ndì ẹ̀ sí mi personally ni, wọ́n sì sọ ń bẹ̀ yí pé ẹ béèrè tọ́rọ̀ ọ̀bá yé yín simple ẹgbẹ́ kọ̀ fàjà mẹ́sì ti fi sọwọ́ sáwọn èèyàn káàkiri nu. Ọ̀yá o, wá sọ fún mi o, ọmọ India ni Ádámọ̀ o, ọmọ China ni o, ọmọ Egypt ni o, ọmọ Arab ni o, níbo l'Ádámọ̀ kọ́kọ́ sọlẹ̀ sí? Àwọn Lárúbáwá gan nígbà tí Islam kọ́kọ́ dé tẹ́ ń délẹ̀ wa, wọ́n máa ń sọ pé téèyàn bá gbé ibi tẹ́ ẹ wà tó bá tó wá ṣe tó bá tó wọlé ajẹ́póríire ò pé, torí gbogbo èso pátá, gbogbo nǹkan ìdẹ̀kùn pátá lọ́lọ́run ṣe fún wa. Nígbà tá a lè mójútó máa ń kọ́, tá a lè mójútó máa ń kọ́. Àwa ewédú wo tutù, ilá wo yọ, àgbàdo wo ọ̀tà, gbogbo ẹ̀ náà ni. Àwọn tó bá tẹ̀ tó wá súnmọ́ bí ọ̀nà new site tó bá àwọn oko bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n máa ń nájà, wọ́n mọ̀ pé àwọn nǹkan oko wọ́n máa rí. A máa gbọ́ lọ lọ́la. Mo ráyè láti ṣàlàyé ẹ̀. A máa gbọ́ lọ lọ́la torí pé ìfẹ́ lò kọjá ìṣẹ́jú tá a máa ń lò. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o. Mo sì dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Tá a bá fẹ́ gbà báwa náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ẹ lè kàn sí mi lórí WhatsApp mi +2348023687432. Ilé ìfi kàn sí mi lórí WhatsApp line mi. Ẹ̀yin náà darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa ìtàn Yorùbá. Mo sì dúpẹ́ o lọ́wọ́ àwọn tí wọ́n fi owó AC ṣọwọ́ sí wa.
Pé ká gbé sí inú stúdíò wa ń bì. Mo dúpẹ́ gidi gan ọgbà àwọn tó bá wa dá sí i. Àwọn iná kan bẹ tó yẹ pé àtúnyẹ̀sẹ̀ ń lò bí àwọn kan tẹ̀ mẹ́ta kankan tó bẹ́ẹ̀ lẹ̀kẹ́ tá àti ìdè tó ṣe pé àgbára múra ní òun. Mo dúpẹ́ gidi gan ni. Bẹ́ẹ̀ sì jẹ́ kójú ó tì wá nígbà tí bẹ̀rẹ̀ lórí stúdíò Ìtàn Yorùbá, ojú òní ti gbogbo wa láéláé. Mo dúpẹ́ o àti bẹ́ẹ̀ ṣe ń ṣàtìlẹ́yìn fún wa fún iṣẹ́ ìwádìí. Àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Tó títí ìgbà bá tún pàdé ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, kọ̀ọ̀kan kì í kó ejò lẹ́sẹ̀. Lórúkọ bàbá mi Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni mo ṣe ń kí wa yí pé ejò kan ò ní rọrùn wèrè pè láyè kó dúró. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà